Lè escape, escape. O lè escape, escape. O lè escape.
Mr. Bisi, ṣe rí nǹkan tẹ́ ẹ̀ sọ tí yé mi? Because ìgbà tẹ́mi àti yín sọ̀rọ̀ last, ẹ jẹ́ kó máa yé mi gbogbo àwọn nǹkan tí mo ní láti ṣe pé kì í ṣe wọ́n, mo dẹ̀ ṣe wọ́n. Ẹ béèrè pé ẹ fẹ́ settle A, ẹ fẹ́ settle B, ẹ máa fún D lówó, ẹ máa fún kíkan lówó, gbogbo ẹ̀ pátápátá ni mo dẹ̀ make available. Manager, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má sọ nǹkan tí ò yẹ fún mi. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ ò fẹ́ mi ní contract mọ́, tẹ́ ẹ nípa lómi ìlẹ̀ tó gbé fún sìn? Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀.
Mr. Fred, please calm down, calm down. You see, ẹ sọ pé ẹ ti náwó, yes, agreed. Gbogbo owó tẹ náà náà, àpò mi ní kọ́kọ́ ló lọ. No, mo ok nsìn, da ó gba tiẹ̀, ẹ̀sìn ó gba tiẹ̀. Gbogbo wọn náà dẹ̀ náà ṣe kí ni náà minute sórí kí ni pé ká approve. Ó fọ́nì, ọ̀gá gangan tẹ̀ ti fẹ́ approve nítorí mo ti discuss ẹ̀ pẹ̀lú wọn. But nǹkan tó wá ṣẹlẹ̀ ni ò yé mi láàárín yẹn. Mo dẹ̀ máa investigate, máa investigate.
Ẹ̀yin máa investigate reason tó ń ṣe fún mi ní contract lẹ́yìn tí wọ́n ti fẹ́ lómi contract tó ti execute ẹ̀ tó ti gbowó tán. Ẹ́ àbá wà ní ẹ̀ sọ báyìí, ẹ wo, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín o.
Àìtí gẹ̀tẹ̀ ni. Àní mo máa investigate sẹ́, mi mọ̀. Nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, but máa ṣe all hope is not lost.
Ok, ẹ sọ, ẹ mo ti wọ, mo ti wọ. Ẹ jọ, last time tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, kí lẹ sọ fún mi? Ṣe rántí? Ẹ jẹ́ rán yín létí. Ẹ sọ fún mi pé ṣe ni mò ń da omi tútù síwájú pé màá tẹ̀lé tútù. Ṣé ẹ mọ̀ pé omi jọ́sìn yẹn ti ń gbẹ báyìí?
Ah, Mr. Fred, ó ní ọgbẹ́ o, kò gbẹ rárá rárá, ó settle sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ẹ̀ẹ́.
No, àlẹ́ mi máa ṣiṣẹ́ lórí ẹ̀sẹ̀, máa ṣiṣẹ́ lórí ẹ̀. Sí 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 sí. Àwọn iṣẹ́ kan ṣì ń bọ̀. No, in fact, two, two. Wọ́n ń bọ̀ ní March.
March?
Yes, March.
Àwa November.
Yes, kò pẹ́.
Kò ní dáa fún àtiṣe yín, kò ní dáa fún iṣẹ́ owó yín, ẹ̀yin dẹ̀ máa bàjẹ́. Ọ̀rà ṣẹ̀rí tí ẹ̀bì tí yóò bá ti pa ẹ̀kú mọ́, ẹ jẹ́ kó fi ẹ̀yìn padà fún mi lẹ́yìn tèmi. Ṣe gbogbo owó tí mo kó fún yín, owó tí mo lọ yá ni mo lọ gbá lóun ẹni o.
Eh?
Yes! Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ kọ́ mi padà fún mi, gbogbo nǹkan tẹ́ ní láyé pátápátá ẹ máa fi kí.
Mr. Fred, yes! Èpè nìyẹn.
Tí ẹ ò bá kó owó mi fún mi, ẹ fi àlàáfíà yín kí. Ẹ fi ọmọ kí, ẹ fi ìyàwó kí. Kódà ẹ fi ṣẹ́yìn kí. Àwọn ọ̀gá yóò gbọ́dọ̀ bàbá yìí.
Èpè nìyẹn náà.
Ẹ ti lè pẹ́ o, ẹ máa rí èpè gan kan tó àgbọ̀ ọba yín máa bí ká yín wọlé. Èyí tó bá jẹ́ kẹ́mi ní sùúrù àyè. Àwọn ọ̀gá yín wọ́n á gbọ́ nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀yin gba bá lọ́wọ́ mi. Yes!
Mr. Fred, Mr. Fred, Mr. Fred, calm down, calm down. All hope is not lost. Èmi mo ṣì wà ní in charge.
Guy, kí ló ń ṣẹlẹ̀ ní? Wetin dey happen? Mo ti mu ìgò méjì, ó jẹ́ tí zip kankan nínú ìgò tiẹ̀. Irú nǹkan tó ń ṣe náà ni tí mo fi ní ká wá síbi pé ká wá ní nice time. Kí ló ń ṣe náà? What is happening? Kí ló ń ṣẹlẹ̀?
Sọ́mọ ló ń ṣẹlẹ̀. Màá rò pé mo sọ fún ẹ pé èèyàn kan wà tó jẹ́ pé tí bá ti ń bid fún contract ló máa ń gbà. Mo lè bí pé this same person ó tún gba contract mọ́ mi lọ́wọ́ of recent. Now listen, tí n bá ti ń bid for contract, tí mo gbé proposal lọ, wọ́n ní, "Ah, nice proposal, fantastic one, ah, quotation yín nice, in fact, ó perfect, wonderful." Tó ń bá máa gbé sí jáde báyìí gbàrà.
Ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, the same person náà jọ, ṣé wọ́n rọ̀ sí mi? Ṣé wọ́n sí mi? Báwo ni ọlọ́run ṣé wọ́n expect pé kí n kò gbàdúrà kí n máa jó for what? No, no.
But síbẹ̀síbẹ̀ náà, ìrònú kọ́ ni solution. Àwọn onímọ̀ ayé wọ́n jẹ́ ká mọ̀ wípé ọjọ́ tí ẹlẹ́dàá ti dání ló dáńgẹ́lì méjì mọ́. Ìkan adínà oore mọ́ni, ìkan máa ń ṣínà oore fún ni. So irú bọ̀bọ́ yẹn, gbogbo ọ̀nà tó máa fi jẹ́ kí ó má rojú kó má ráyè la máa wà. Tó bá ti jẹ́ kó busy, kò ní ráyè tiẹ̀. Gbogbo iṣẹ́ tó ń gbà yẹn á di tiẹ̀.
Ṣeré ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n ní long run ó lose ẹ̀. Èèyàn bí fún contract ẹlòmíì lẹ́sẹ̀ ló fi ń tọ́jọ́ tó lọ́nà báwo ló ṣe jọra wọn.
My brother, Ọlọ́run lágbára gan o, ṣùgbọ́n àwọn èèyàn tó wà Ọlọ́run di ayé lé lọ́wọ́. Oh, yeah. A máa wá kúrò ẹsẹ̀ wa ni.
Ẹ̀gbọ́n, wàhálà, inú mi dùn gan o. Ah, bẹ́ẹ̀ kọ́ wá àdúgbò tẹ́lifíwẹ̀ ẹ̀ dàrú yẹn, inú mi dùn. Bọ́ ẹ̀ gbébọn wà náà.
Ṣógun láyé ni. Tí bá ti sinmi iṣẹ́ bẹ́ẹ̀ mọ̀ kí n máa gbé mọ́ jáde. Mi ò sinmi iṣẹ́ ilé ló yẹ kí n wá bá ilé ni. Báwo dẹ̀ ni?
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Àbúrò ẹ̀ ń kọ́?
Everybody wà. Ok. Báyìí tó ń sìn ká máa.
Ibo ló wà? Mo ti fẹ́ kú omi báyìí náà, máa bọ̀ náà. Tó bá ti bá mi bá wa máa rí mi létà nìyẹn.
Ọ̀gbẹ́ni dà. Èló ni?
Owó yín àbí?
Èló wà?
Ẹ ó jẹ́ 35 35 ni mo fi ṣẹ́.
Kí ló ń calculate?
Owó ni.
Òun mama tí.
Ẹ wá wá, ó ti yé mi, mo ti gẹ̀ẹ́tì ẹ̀. Ṣé rí ibi ẹ ṣe rí ibi tí mo ti fẹ́ kọ 3 yìí lọ́wọ́ mi ti lọ yí tí mo ti lọ kọ 8.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé ẹ wo bí 3, ẹ wo 3 tí mo fẹ́ kọ yìí, ọwọ́ mi fi yí tí mo fi wá fi kọ 8, so ibẹ̀ ni miscalculation ti wá wá.
Ọwọ́ ẹ yí.
Ọwọ́ mi yí ni, ọwọ́ mi yí ni, ọwọ́ mi yí ni. 3 ni mo fẹ́ kọ, ó wá jẹ́ pé mo wá kọ 8.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ni, òṣì sọ̀rọ̀ kọjá kí n gbọ́rọ̀.
Àwọn boys yẹn ò fẹ́ ká máa wá ìbá yẹn mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yẹn, ẹ má bínú, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo bí tí mo tẹ̀ fẹ́ kẹ́ jẹ́ kó yé wọn ni pé ibi tí mo ti fẹ́ kọ 3 tọwọ́ mi ti lọ yí tó ti lọ kọ 8 8, kò sí pé mi náà kankan mo fẹ́ kọ 8 8 yẹn, ó yí sí mi lọ́wọ́ ni, ó yí sí mi lọ́wọ́, 8 yẹn yí sí mi lọ́wọ́.
Ẹ ṣe ṣàjàre. Bẹ́ẹ̀ni, òṣì sọ̀rọ̀ kọjá kí n gbọ́rọ̀ rẹ ti gbọ́rọ̀. A máa retí yín jọ.
Ẹ já lọ, ẹ̀gbọ́n. Wá jẹ́.
A ti máa retí yín jọ mi, ṣẹ gbọ́, ẹ má bínú, ṣẹ gbọ́.
Ọlọ́run ló mọ̀.
Torí pé lórí burúkú lè wọ́n mọ̀. Kò ń ṣe fault ẹ̀, ìrandínú ẹ̀ ò tarú ọjà báyìí rí.
Kílẹ̀ rí? Bẹ́ẹ̀ ni wọ́n tàbí àlè wa, wọ́n ń tọ́tí lé wa.
Kò ń ṣe fault ẹ̀, mo dẹ̀ mọ nǹkan tí máa ṣe sọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti yé mi, mo mọ nǹkan tí máa wàá kówó ẹ̀ tì lẹ́ndìn.
Adé ti gbowó pé
35.
Èmi 35. Ẹ wo bí àmọ̀ràn bí ní Ọ̀yọ́ rẹ kọ́ níbi ilẹ̀ 500 méjì.
Èrò sí owó kan tí mo mú ni. Èló ni ẹyọ kọ̀ọ̀kan?
Bòrò wá tájọ́ ń gbá table tennis, tájọ́ ń gbá bẹ́tì, tájọ́ ń gbá rote, torí pé ó ti wá mú bí àti níbi tí mo ti ṣiṣẹ́ ń sìn, èmi ní 35. Mo lè torí ẹ má ṣiṣẹ́ ìmọ̀ o.
Èló lówó mi?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni, àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni. Ó mọ ₦500 lówó ẹ̀, ó mọ ohun tó mu.
Owó nǹkan tí mo mú ni.
Ẹ mo rí.
Èló ni?
250 lẹ́yọ kan. Ah, iskilu, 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 250 lẹ́yọ kan.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́, gbogbo tukutu tó máa ń tún yẹn, bóyá ń sọ̀kúsọ yẹn, káyí sọ́jà yẹn ń bínú ni tó ti lọ nù ẹ̀, akọ́ nù ẹ̀ kún lápá ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Dàpọ̀ fún mi change.
Èmi ni sójà náà làpá kan àmì ọlọ́mọdé àṣubú lójú àárín mi. Ah, iskilu, bòròrò iskilu, èmi ni sójà náà làpá kan.
Fún mi ní change. Mú change wá.
Ọlọ́mọdé àṣubú lójú àárín ni o, ọlọ́mọdé àṣubú lójú àárín ni o.
Tó ní fún mi ní.
Lẹ́nu ẹ bòròrò.
Mama tí.
Ọwọ́ tiẹ̀ yìí kò ń ṣe ojú ẹ̀. Ìgbà tó pé ìrandíran ẹ̀ wọ́n owó jọ kọ́ bí.
Díẹ̀.
Ah,
Ló le tó yẹn? Ìgbà tí mo gbọ́ pọ̀ nígbà mo ní pé kí ọmọ kó wá fún ẹ ní soft drink, kó dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló fẹ́ jẹ, ó ló sọ pé o ò fẹ́ nǹkan kan. Kí ló ṣẹlẹ̀?
Mo rí wọ̀ sílé mi.
Ìwọ̀sí báwo?
Ìyàwó mi. Tí orúkọ mi bá wà tí mo lè fi pe ìwọ̀sí tí mo rí lónìí, màá fi pe o.
Ìwọ̀sí bíi ti báwo?
Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé àìríkanṣe kan ló jẹ́ kí n máa lọ ṣiṣẹ́ níbi tí ọmọ kékeré, ọmọ tí ò tómi tó ṣí ìyá bá mi.
Bẹ́ẹ̀ni.
In fact, kò tábí gbẹ̀yìn lé wa, ọmọ yẹn yàkàyàkà mi jù.
Ṣó tó yẹn ni?
Láì dẹ̀ ṣe pé mi ò léèyàn, àwọn ọmọ yẹn sọ̀rọ̀ sí mi.
Jẹ́ kò sí kírun nǹkan báyìí kó má ṣẹlẹ̀ o. Ẹni tó bá ti ń ṣiṣẹ́ níbi apalọ̀, ó máa gbà wọ̀ sí i. Ó dẹ̀ ní choice, kò sí nǹkan tó fẹ́ ṣe àbí nígbà tó ṣe àṣìṣe òun ló ní pé kó lọ síbẹ̀. Ó dẹ̀ tí ì rí kan ní ìsìn, kò ń ṣe pé bóyá o ti rí kan ká ní kò fi bẹ̀yẹn lẹ̀. Sùúrù ló máa ṣe o. Tó wá rí àzẹ́lẹ̀ tó ń sọ pé yẹn ṣe bó léèyàn oníran kan bì kan tó lówó tí ò rí tí ẹ rò. Mo má jẹ́ kí n tàn ẹ́ o, níra ẹ kó o sọ pé ò léèyàn ní ọ̀rọ̀ ilé ayé yìí o. Kò sẹ́ni tó ń sọ pé ẹ kinní kan ẹ̀gbọ́n ẹ kò yà sí ẹ, kò yà sí ẹ. Ó jẹ́ kí n sọ fún ẹ, ayé la ti bá o. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní àjùmọ̀ bí òkọ tàánú.
Jùmọ̀ bí òkọta,
Bí òkọ bẹ́ẹ̀ ni o. Ẹni tó rí bá rán sí èèyàn báyìí, òun ló ṣèyàn láàánú. So a ti kọ́ wípé gbogbo ìrànlọ́wọ́ ẹ̀ kò ní wá látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni o. So kó farabalẹ̀. Ọlọ́run tó dẹ̀ da ẹ̀ kò gbàgbé ẹ̀, á ràn ẹ́ lọ́wọ́. Tó ti gbọ́? Mi ò wá fẹ́ kó ronú. Gbogbo yẹn ṣe wá sọ fún mi pé nǹkan tó ń gbé fún ẹ drink, pé ó sọ pé òun ò jẹun ló ṣe jẹ́ kí n wà wọ́n kí sáré máa bọ̀.
ìrònú ò jẹ́ kẹ́nu mi ṣe.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi, jẹ́ kẹ́nu ẹ ṣi, jẹ́ kínú ẹ dùn, kó má lọ fa sickness ẹ lára. So máa wọlé lọ padà ńbẹ̀ because mo ní customer tó ń dúró dè mí, màá ní kó bẹ́ẹ̀ gbé drink kó dẹ̀ sọ nǹkan tó fẹ́ jẹ, kó bá jà máa là àbí sẹ́ mú anything kó jẹ́. Ṣó ti gbọ́? Tújú ká, ṣó ti gbọ́? Everything máa wà alright.
Má pẹ́ o, má pẹ́ o, tó bá pẹ́ màá tún máa fi lónìí nígbà.
Kúnlé, ẹ̀gbọ́n, wò ó, bí mo ṣe sọ yẹn náà ni ó ṣe máa jẹ́ o. So màmá rí ẹ, má worry, bá mi pa ní change fún ọ.
Tó ṣẹlẹ̀ ẹ̀gbọ́n, àwọn ọmọ tó ṣẹlẹ̀. Mi fẹ́ máa sọ̀rọ̀ tán lójú àwọn ọ̀rẹ́ yín nílé lẹ́ẹ̀kan yẹn ni kò lè rí bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ wo bí, ẹ ràn mí lọ́wọ́. Ẹ wo ibi tí mo dàgbà dé yìí, kó má sí nǹkan tí máa jẹ, kó má sí nǹkan tí máa mu, kí má tiẹ̀ lè rọ́wọ́ yọ. Àwọn èèyàn kọ̀ọ̀kan gan tó mọ̀ mí mọ̀ yìí pé mo nírú yín, wọ́n máa fi ń bú mi ni pé ṣe bí wọ́n lẹ́gbọ̀n tó jẹ́ engineer, ìwọ lẹ́gbọ̀n tó jẹ́ contractor, ìwọ lẹ́gbọ̀n tó mọ àwọn èèyàn, ìwọ lẹ́gbọ̀n tó ṣe ṣe tó mọ̀, wọ́n kàn tẹ́wọ́ pẹ́ káàkiri, wọ́n kàn bú mi, wọ́n fi yín bú mi. Ṣé mo kò yẹ kó rí bẹ́ẹ̀? Bó jẹ́ ibì kan ẹ fi mi náà sí. Àìmọye ibi tẹ́ lè fi mí sí, ipá yín pa, ipá yín ká, agbára yín gbé, agbára yín ṣòbọ̀dà, ẹ fi mí sí ẹni bí àkẹ́jẹ́ máa rówó kí n máa jẹun. Yánni bí ebi bá ti kúrò nínú ìṣẹ̀ṣẹ̀bùṣẹ̀ mọ́.
Kúnlé, ẹ mo like ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ tó sọ ó nice, ó dáa. Ọ̀pọ̀ tí mi ní ni pé bébí ṣe jẹ́ nínú ìlú yìí pẹ̀lú orúkọ tí mo nínú ìlú yìí, kò wá ní dákírù wà àbúrò mi kó wá máa ṣiṣẹ́ lọ́dọ̀ ìwé mélòó ló kà, tàbí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi tó sọ pé kí n fi ẹ́ sí yẹn kó wá máa lọ ṣe messenger tàbí kó máa bá wọn nulẹ̀ kó máa rán iṣẹ́ kiri, ojú mi ò ní gbà. Kódà kò ní make sense tí popsi ẹ̀gbọ́n bá gbọ́ wọn ò ní láìkẹ́. Ṣó ti yẹ? Má worry, má worry, wọ fọkànbalẹ̀ ṣe sùn.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ìwé tí ẹ̀yin kà kò ṣe ẹ̀yin bàbá tó bí èmi lọ́mọ nígbà tí bàbá tí yìí ti kú. Now bàbá mi dẹ̀ make sure pé àwọn rán yín níwèé pẹ̀lú ìgbàgbọ́ pé tẹ́yin bá lè gòkè ẹ máa fa àwa lọ́wọ́ sókè. Ẹ jọ, kí ló wá dé tẹ́yin fi wá débi tẹ́ ẹ dé yìí tí ẹ tiẹ̀ fẹ́ rí wa mọ́? Kódà ẹ̀gbọ́n, ẹ wo bí ẹ fi sùúrù yẹn lẹ̀ ṣòye, ẹ wo bí tọ́rọ̀ dé sìn, tọ́rọ̀ dé dúró sìn. Ẹ jọ, kí ni mo fẹ́ ṣùtà, kí ni mo fẹ́ ṣe jẹun? Ní gbogbo ní kókó ọ̀rọ̀.
Ó ṣe ìyẹn gan lèmi gan ti ń bẹ̀ fọkàn rò lẹ́ẹ̀kan. Ọmọ nígbà tí mo wá sí ọ̀dọ̀ yín last year, bọ̀bọ̀ ibo kan tó kan pákó tó ń charge phone, wọ́n wá rí pé wọ́n ti lọ lu wọn, wọ́n lè gbé gbá ẹ̀. Nǹkan tó yà kàn ní ìdí generator ni, èmi máa ra generator fún ẹ. Tí bá ra generator fún ẹ, kan container lọ, wọ́n tún máa ń kó disc lọ arena, kó disc, kó fíìmù, kó gbogbo ẹ̀, kó wá, kó síbẹ̀. Wàá rí pé wàá máa dájọ́ ojoojúmọ́. Bẹ̀rẹ̀ tí wàá rò kankan irú yẹn wàá tún mú paraga mọ́. Ó mọ̀ kó kú mọ̀ nípa ewé náà tí pọ̀ sí ń ṣe ń gbà yẹn. Owó jẹ̀dí tó kàn máa ń fún aṣeré yẹn, má waste ẹ̀, owó ni. Ṣe gbogbo ẹ̀ sínú kinní kó lè máa gba ṣọ́ọ̀tì, máa gba ṣọ́ọ̀tì. Ọ̀ wà wá di ọba alábúlé, wàá máa ta jẹ̀dí, wàá tún máa charge fún.
So kí n máa ta paraga fọlẹ́sẹ̀, kí n mú paraga yẹn náà mọ́, màá lè di bàbá paraga, international paraga man, àbí? Àwọn ọ̀ràn yín yẹn dáa, ṣùgbọ́n
Ó kúnlé àwọn arábí tí màá máa dúró sí ìfọ̀kẹ́. Jẹ́ ká ṣe ẹ̀ next week eré mi kí fẹ́ lówó.
kí n máa lọ bẹ́ẹ̀ náà nìyẹn.
Mo ní fẹ́ lówó mọ́tò ọtẹ́mi kan sọ fún ẹ ni pé màá fún ẹ lówó jẹ́yìn àti ṣọ́ọ̀bù ẹ bí àbí kọ̀tínà ẹ̀ ẹ́. Bá mi kí wọ́n lé oṣèlè ẹ̀.
Ilé ẹ̀gbọ́n àti bàbá mi pátápátá. Ẹ̀gbọ́n mi kò jẹ́ nǹkan kan rárá. Kí ni mo lè ṣe fún un?
Kò dẹ̀ ná mi ní nǹkan kan láti bá ti bọ̀dá jẹun. Ah, oh God, òkúrú ọ̀gẹ̀rẹ̀ wàyà lògùn fi ń fà ìgbín kan ò lábẹ́ lákà.
Wọ ó rò pé ó lè mú jẹ, ó rò pé ó lè mú jẹ, ó rò pé ó lè mú jẹ. O fẹ́ mú jẹ, ó lè mú jẹ o, ó lè mú jẹ o, ó lè mú jẹ o. Kí ni ẹ? Ẹ kí ló ṣẹlẹ̀? Inú.
Inú mi kọ mi, ọkọ mi.
Pẹ̀lẹ́. Kí ni ẹ? Farabalẹ̀ tí ká. What's this? Kí ni ẹ mìíràn báyìí?
I've lost my baby. I've lost my baby.
Ẹ?
I've lost my baby.
Farabalẹ̀. Ó wojú ó mọ ọdún ṣẹlẹ̀.
Inú mi o.
Jẹ́ kí n gbé ẹ lọ sọ́sọ́.
Inú mi.
Dìde, dìde, dìde.
Mi lè dìde. Mi ò lè dá dìde.
O lè ládìde kẹ.
Mi ò lè dá dìde.
Yé ṣe sùúrù sí.
Mi lè dìde. Inú ọ̀rọ̀ mi gan.
Jẹ́ kí n mú.
Inú ọ̀rọ̀ mi gan.
Wo jẹ́ kí n mú kí mọ́tò ń bọ̀.
Inú mi. Inú mi.
Bẹ́ẹ̀ni, àti lose oyún wọn ní madam. Tí èmi kàn máa sọ fún yín ni pé ẹ̀yin lẹ ṣe bí ọkọ, ẹ máa ní láti take it easy. Ọ̀rọ̀ à ń bára jẹ́ à ń ronú ẹ má yẹ kó wáyé. Because nígbà tẹ́ ẹ̀ máa ń ṣe eléyìí, irú ìwàásù ìlẹ́fẹ́ fún madam pẹ̀lú condition tó wà yìí. You understand? So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ronú mọ́. But Mr. Buhari, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú iṣẹ́ tó léwu lẹ gbé fún madam tí wọ́n ṣe tó fún àbúrò wọn fi wálẹ̀? Because ní stage tí oyún yẹn wà, kò yẹ kó wálẹ̀ mọ́. That means madam ṣe iṣẹ́ tó le gan, tó jẹ́ iṣẹ́ alágbára. Òun ló fà á tí oyún yẹn fi wálẹ̀.
Doctor, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi nítorí full housewife ìyàwó mi wọ́n ń ṣiṣẹ́ kankan lẹ́yìn kó wo TV, kó dẹ̀ dáná tèmi fẹ́ jẹ, kó dẹ̀ sáàbẹ̀. Ó ní àwọn mates tí ó order rice, so ó yà mí lẹ́nu ẹ sọ pé iṣẹ́ agbára, iṣẹ́ agbára, kó ṣiṣẹ́ kankan lè.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, no problem. The only thing tí màá kàn sọ ni wípé tọ́lọ́run bá ti gbàdúrà tí oyún wọn ti dúró, màá rọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí wọ́n fọwọ́ kàn kankan ṣiṣẹ́ mọ́. Ẹ má jẹ́ kí wọ́n ṣiṣẹ́ kankan mọ́. Ẹ kàn jẹ́ kó máa sùn, kó máa jí, kó máa wá sí hospital fún check up. That's all.
Èmi gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ bí a kò ṣe báyìí sá. Iṣẹ́ iná àwọn méjì la máa ṣe, ṣùgbọ́n tí yín pẹ̀lú wà very important jù. Ẹ ní nǹkan tẹ́ máa ṣe fún mi sá. Tọ́lọ́ bá ti gbàdúrà wa tí ó ti lóyún, day one tèmi bá ti mọ̀ báyìí ló máa gbé wá fún yín. Ṣé private body yẹn ẹ ṣàbẹ̀mí gbé síbẹ̀ tó wá bá mi monitor for 9 months, ẹ rí pé kò ṣiṣẹ́ tí torí pé kò ní ṣe kọ́kọ́ máa wá rò.
Ẹ ó dà, kò sí wàhálà. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, èmi náà rẹ̀ láti ṣe. Mo fara mọ́. At least a máa máa mójútó wọn báyìí.
Ẹ ṣe
Ó dà, kò burú, ẹ pẹ̀lẹ́.
gbogbo ògùn ṣáà ní náà lẹ ti
No, ẹ má wọ̀.
Ẹ máa gbà mí. Mọ́tò tí mo ṣe ṣe sáfíìsì yẹn àbí kí ni gbogbo ilé ìbáyìí tó lọ náà? Wọ́n á ní gbogbo ilé ìbáyìí. Kí ló fẹ́ ṣe báyìí tó lọ náà? Kí ló wá lè ṣe ọ́ìlì wà ń bí ẹ̀? Mo lè ṣe sáfíìsì mọ́tò yìí ní náà.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Káì káì, kí ló ṣẹlẹ̀? Ah, rubbish wo ni ẹ?
Fún mi lówó náà.
Rubbish bẹ́ẹ̀ ló get out.
Fún mi lówó jọ.
Owó wèrè wo ṣé owó kan sí mi lọ́wọ́ ni?
Fún mi lówó.
Owó wo?
Ṣé wọn kò lè escape ẹ?
Escape kí ni?
Wọn kò lè escape ẹ.
Kí lájọ fapọ̀?
O fẹ́ escape ẹ.
Kí ni ẹ?
Ìwọ fẹ́ escape ẹ.
Hey, hey, wind up, wind up, wind up, wind up.
Ìwọ fẹ́ escape ẹ. Ok, fún mi lówó.
Hey!
Ok, fún mi lówó. Ok, fún mi lówó.
Hey! Hey!
No, no.
Wind up! Hey!
Wọ́n lọ kó lè escape ẹ. Wọ́n lọ kó lè escape ẹ. Ṣé o fẹ́ lè escape ẹ?
No!
Fún mi lówó. Fún mi lówó. Wọ́n ní kò fún mi lówó.
Àbí idiot lè ṣá. Má dúró.
Fún mi lówó náà.
Má dúró.
Ok, fún mi lówó. Fún mi lówó. O fẹ́ escape.
Hey!
O lè escape.
Báwo ló ṣe wọ̀ bí? Láti bo? Kí ló fẹ́? Stop that, stop.
Èmi mo sọ fún ẹ.
Pé kí ni?
Èmi sọ fún ẹ pé o lè escape.
Escape kí ni?
Ṣé mi sọ fún ẹ pé o lè escape? Èmi sọ fún ẹ pé o lè escape.
Security! Ah! Ah!
Kí ló ṣọ̀gá? Kò sí nǹkan kan bí báyìí kẹ́. Kí ló dé ṣọ̀gá tí ń ro? Kò sí nǹkan kan bí. Ọ̀gá! Ọ̀gá!
Àtúrà bó nìkan àwọn èwo lọ́wọ́ àlẹ́ báyìí.
Àfààní. Ó yẹ kó mọ always ní wàá rí sẹ́lẹ̀ lélẹ̀ kò sí bíbí ńlẹ̀ báyìí, Android ló wà.
Wàá sí rí i ọmọ ìgboro. Ò ní bíbí.
Ọlọ́run.
Ǹjẹ́ tó wà nílẹ̀?
Sàmú kalẹ̀.
O kò lè jíjẹ.
Android lélẹ̀ náà, ṣé wò ó rí ni?
Ìlẹ́ láìkìlẹ̀ yọmọ jáwó.
Irọ́ wà eléyìí náà ń pè ní iṣẹ́ ká eléyìí full option ni eléyìí ká mi rédíò Ọlọ́run.
Embrace.
Wàhálà Instagram wà ń bẹ̀, wàhálà ogun lélẹ̀.
Àmọ́ bí orí rẹ̀ ó dà ní. Èló lọ́wọ́ bá dé?
12K ní àgbà lọ.
12K. Ìlú lèmi gángan gbà lóṣù tó gbé fóònù 12,000 wá. Wọ́n dákun gbà mú gba 15,000 tó gbé fóònù 12,000 wá. Ìlú gángan lèmi gángan fẹ́ mú lọlé. Ńgbà ó bàbá ti rí bíbí kọ́ wá.
Ẹ̀rọ
Bàbá ti bíbí kọ́ wá. Gbogbo tẹ́lẹ̀ sọ lọ́rẹ̀. Mo ti mọ̀ pé ọ̀fẹ́ gbé san lé ní ìgbà tó jándẹ́ẹ̀dì èmi 8,000 o.
Ẹ kí ló ṣẹlẹ̀ bá aláì má ti lọ. Tílé ni wọn náà, agbọ́n máa wo ṣe fún wọn náà, kí ló dé?
Tó ní sẹ́fíkì.
Àwàlà.
Téèyàn ọmọ sí rí wa. Ó ní sẹ́fíkì.
Ẹ bátìrì ò tí ì dá báyìí.
Ẹ ká wá mọ́ sọ̀rọ̀ jù, ká má dàn pátá márùn lọ́wọ́ àlẹ́.
A máa mú kẹfì méjì sí
Bàbá rọ̀ bàbá rọ̀ kọ́ tán náà ni.
Kò sí bátìrì ń bẹ̀, wá change bátìrì.
Ah, black market ló jẹ fẹ́ tán. Ẹ ẹ dàgbé gba kejì black market tàbí ọ̀rà black market lọ́wọ́ rẹ̀. Gba márùn o, gba márùn o, gba márùn o, gba márùn o.
Ẹ wà á bá.
Wèrè o, wèrè o, wèrè o.
Wọ́n rò pé o lè escape ẹ̀. O rò pé o lè escape ẹ̀. O lè escape ẹ̀. O lè escape. O lè escape ẹ̀. Wọ́n fi ti escape ẹ̀. Wọ́n fi ti escape ẹ̀. O lè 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 escape ẹ̀. Kò sẹ́ni tó lè escape ẹ̀. O lè escape ẹ̀.
Àyìndé. Àyìndé.
Àyìndé. Àyìndé. Kí ló ṣe ẹ́? Kó rẹ̀ bọ́ta jàre. Jáde kó bọ́ síta fún mi jàre.
Ìyá jẹ mí ọ̀gá.
Àbúrí ẹ̀ ti dàrú, ewu ní gbéwèrè.
Ìyá tó jẹ mí lónìí tí mi rò bá jẹ mí bá jẹ mi kó lẹ́yìn ó tó mí ọ̀gá.
Ẹ kí ni kò tó dà mọ́ orí ẹ? Mọ́ hàn bẹ́ẹ̀ látàárọ̀. O ò ṣílẹ̀kùn, o ṣí géètì ẹlẹ́sẹ̀ sílẹ̀. Jọ̀tọ́ pọ̀ lè lọ wọlé kọ́ kí n ká máa sọ. And ta ni ẹni tó tiẹ̀ mọ́nu lébi?
Àwọn ọ̀gá wèrè ni.
Nílé ta ni?
Àmọ́ ibi tó ti jẹ́ wá. Ó sọ ní rẹ̀rẹ̀ báyìí bí iná yìí lẹ́jọ́ 350. Tó dáadáa, mo ti gbá mi mọ́nu lẹ́nu. Ògá wọ̀ lẹ́yìn nìkan yẹ wákàtí tí mo ti lò ó lulẹ̀ yìí, wo bí mo ṣe rí.
Wèrè. Àyìndé, báwo ni wèrè ṣe wọnú kọ́mpánì? Ẹ́ àti pé níbo ló wà gbọ̀ngàn báyìí?
Mo ti wọ́n lulẹ̀ nígbà ìfojú kankan kan báyìí bá bó ṣe rí.
Gbọ́, ìyàwó mi dà?
Ìmọ̀ bí tí ọ̀bọ̀dá wúlò wá.
Ẹ́
Ọ̀lẹ́ ìdára lẹ́bàá ni ó dá fún wọn wèrè yìí aláàlú òní jẹ́. Irú yẹn tí wọn wèrè yìí fi jẹ mí lónìí, ẹlẹ́dàá rẹ̀ mi fi yẹ jí ọ. Ẹlẹ́dàá lẹ́gùn tó fi yẹ jọ gbogbo bí kíbi tó bá wẹ̀ ní tó bá rọ̀ sí mi, ẹlẹ́dàá lẹ́gùn tó fi yẹ jí ọ. Ó wá sí mi mọ́nú ilé mi ọmọ bí mo ṣe ń la àgùn tẹ́mi mo ṣe wà látara rẹ̀. Ó lọ òun lójú rẹ o. Ó dọwọ́ rẹ lọ. Gbogbo bí kíbi tí wèrè yìí bá wà kó lọ ọ̀sẹ̀ sí mi o, ìwọ mo ti fi rí sẹ́yìn. Ẹlẹ́dàá mi ó dà fún ọ, ẹlẹ́dàá lẹ́gùn tí ó dà fún ọ.
What? Ah! Lórí ìyàwó mi! What? Lórí
Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé mo bá ti ń pè láti jọ́ òní gbé kọ́ mi? Kí ló ṣẹlẹ̀?
Baby, ò ní bínú ni. Ṣé o mọ̀ kó ṣẹlẹ̀ ní pé jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká fi everything sí alẹ́.
Yé!
Kí ni ṣá?
Wọ́n ti kú.
Àlàyé ò lè lọ, ó lè lọ, ó máa gbé, ó yá gbé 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 gbé. Àlàyé gbé, àlàyé gbé, gbé.
Wèrè lásán lélẹ́yìí náà, bá ní.
Ẹja gbé, ẹja gbé.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Àlàyé ó yá na.
Wéè, àánú ẹ̀ ṣe mí, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ ṣọgbọ́n.
Gbé kiri bàbá yìí náà, gbé gbé gbé.
You sign here. Then here. Ah, in fact, ẹ ṣé gan ni. Ṣe rí tí n bá sọ bínú mi ṣe tuntun.
Okay, this is your copy. And then one more thing. Ẹ jọ̀ọ́, by 12 noon lọ́la, ó yẹ kí alert ti dún lórí fóònù yín. Iléeṣẹ́ ti agree láti fún yín ní 75% mobilization fee upfront. So by 12 alert, but tí alert bá ti wá dùn o, tí alert bá ti dùn, ẹ mọ bá ṣe é ṣe o.
Ṣe rí nǹkan tó máa sọ nìyẹn. Even against the 50% upfront tàbí fún, wọ́n máa fún wa ní 70%.
You see, ká nípa ìlàṣẹ tẹ́tẹ́lẹ̀ ni kò ní máa sí jà. Mo tẹ́tẹ́lẹ̀ ẹni pé ká máa tán ara wa tán gbọ̀ngbọ̀n yẹn ò dáa.
I trust you.
Oh my God. Fún ilé ìtẹ̀sẹ̀. Oh my God, ẹ̀yin gan ọdún òfìfo yín kò ní ní yànmùyànmù.
Èmi náà ṣe èèyàn tí ó dáa. Nílẹ̀ ayé èmi ni mo nice jù.
Tí bá ti ń gbọ́ kútakúta, ẹ máa gbọ́ gbọ̀ngbọ̀n.
So far tẹ́yìn bá ti ṣojúṣe yín, èmi náà máa ṣojúṣe, give and take nílẹ̀ ayé mẹ́.
Ọ̀rọ̀ ẹ ṣe gan ni.
All right, my brother. So, tálà bá ti dún. Tó bá ti dún.
Mr. Wale, ẹ fi ọkàn yín balẹ̀. Ṣe rí ẹni tẹ́ gbé wá síbí yẹn, ó ti ń response to treatment. Ọlọ́run ti ń gbàkóso. So ẹ má panic. Ẹ worry.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, dọ́kítọ̀. Ọlọ́run má yẹ kí nǹkan tí yẹn rò kó bá nǹkan tí yẹn rò jẹ́. Torí ọ̀rọ̀ yẹn ó fọ́nì sí mi kan lọ bí èmi kan já náà nípa. A lè máa sọ pé wèrèwèrè náà kò gbọ́dọ̀ kú síyàn lọ́rùn. Ọmọ ìjọba tó lóun case ẹ̀kọ́ tó máa fẹ́ dọ́gbù. Bẹ́ẹ̀ ṣe wá sọ pé ó ti ń response to treatment sí mi ní dùn gidi gan torí tí mo lọ wà very important. Sir, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, ṣé mo lè máa lọ sí?
Well, ẹ máa lọ lóòótọ́, but ẹ jẹ́ kí n sáré kọ oògùn kan tàbí méjì fún yín tí a máa ní láti lò fún patient yẹn. So tẹ́ bá ti dé ìsàlẹ̀, ẹ kàn fún àwọn nurse ní ìwé yìí, so wọ́n máa refer yín lọ sí pharmacy. So tẹ́ bá ti débẹ̀, ẹ máa sanwó fún oògùn yẹn dẹ́gbà lẹ́sẹ̀kẹsẹ̀. So àmọ́ sòkú tó di wípé ẹ lọ, ẹ máa ní láti deposit like ₦50,000.
No problem.
So a lè máa báṣẹ lọ. Ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ti mọ nǹkan tí àwọn máa ṣe.
Yeah, ṣebí nọ́mbà mi ti wà lọ́wọ́ yín.
Kò sí problem.
Ẹ ṣé gan sir.
All right.
Mo rí appreciate it.
Okay.
God bless you.
Ọ̀gá, ẹ wà mo ló dà, ẹ mo ló dà.
Kí ló ṣẹlẹ̀?
Aláyé ò lè lọ, ò lè lọ, wèrè ò tí ì lajú rẹ̀ ń lọ.
Kí ni reason tí mi lọ? Ẹ ok, nígbà tí wèrè jáná mọ́ mi lẹ́nu, ìwọ yìí náà ló yarí dandan pé ká gbé dé hospital. Fine, mo dẹ̀ gbé dé bc, doctor sọ pé kí lọ gba police report wa, mo ti gbàdé. Wọ́n kì í deposit owó mo ti kó fún wọn. Ẹ mo dẹ̀ ti fún wọn ní contact mi pé in case of anything. Wọ́n dẹ̀ ní wọ́n response to treatment, bó ti ń mí dáadáa, kò sí pé ó ti kú. Jọ kí wàá ní títí ẹ pẹ̀lú tèmi pé mi ò lọ anywhere àbáyọ. Tí ò bá níṣẹ́ mi níṣẹ́ mo níbi tí mo fẹ́ lọ tó wà very important fún mi láti lọ gbà nǹkan náà.
Aláyé, gbogbo story tó ń ka June 12 ni. What I know that tí wèrè bá ti lajú, o move anywhere, ó máa wà níbi tó máa lajú kó tó dípò lọ náà.
But baby, kí ni problem ẹ pẹ̀lú man yìí ná? Ẹ ọ ní pípé wèrè wá hospital, ọ ti gbé wá. Now, definitely nílẹ̀ kó máa lọ. Kí ni problem ẹ?
Wọ́n sọ̀rọ̀ wẹ́dà lọ̀rọ̀ tiẹ̀ lọ jókòó, ọ̀rọ̀ tí ò ní mí nì.
Farabalẹ̀, tí wèrè ò bá lajú ṣẹ́ bí wèrè ni ẹ̀gbọ́n ẹ̀ ní àbábúrò. Torí mi ò tiẹ̀ mọ̀ mo fẹ́ àdírẹ́sì ara bóyá young man ni o àbí young boy, kò yé mi.
Ok.
Tó ìwọlẹ́ bí wèrè.
Ẹbí wèrè ni mí.
Tí wọ́n bá jẹ́ bí wèrè lọ dúró tì lọ́wọ́, èmi ò ṣe bí wèrè. Bó ti ṣe kan tẹ́ kí n ṣe gangan, èmi lọ sí fẹ́.
Aláyé, padà jáde, bí wèrè bá lajú ò lọ sẹ́ni bí ẹ̀ náà, ìtumọ̀ ògbó yẹn náà.
Kí ni problem ẹ? Wá jẹ́ kó rí ẹ pé o.
Aláyé, ẹ̀yìn tí wàá máa èmi wọn kí ló ń ṣe lákọ ni mo wà náà.
Èmi ò ṣe jẹ́ tí wọ́n máa tú ẹ pé ah ó yá, mo ní mo fẹ́ lọ gbọ́dọ̀ tó wà important.
Àbúrò èrè lélẹ̀. Èmi kò sọ lórí tiẹ̀ Kí ló ń ṣe?
Kí ló ń ṣe kankan lọ? Kí ló yà fún kankan lọ? Kó mi kàn.
Ẹ fúnra yín lẹ. Ẹ gbà mí o. Ẹ má jábọ̀. Ẹ má jábọ̀. Ẹ má jábọ̀. Mo dára. Mo dára.
My manager. Bàbá o. Bàbá, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ bá bínú pé mo pẹ́ díẹ̀, mo ti rà àwọn miss calls yín. Ọlọ́run máa yẹ kí wọ́n bá olórí burúkú tó pọ̀ ní. Ṣẹ̀rí nǹkan tójú mi ti rí láàárọ̀ yìí, bàbá. Nǹkan tí ojú mi ti rí láàárọ̀ yìí. Tí bá ní kí bẹ̀rẹ̀ sí tò fún yín kọ̀ọ̀kan. Kódà aṣọ tí mo wọ̀ jáde lé wọ́n gbọ̀n ya mọ́ mi lọ́rùn níbi tí mo bá yàn fà wá ládé. Wà á ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ogun èṣù àti tọwọ́ ogun èṣù wọlé. Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí ẹni kí n wá sáìn náà mo tún rẹwà torí bá tí mo wọnú mọ́tò, mo rí a lot of missed calls yín bẹ́ẹ̀ ṣe ń pè mí tó pé ah, mo ti dá yín dúró, ẹ má bínú sá. Àwọn tẹ̀lé láìpẹ́ náà mo ti ó wà lẹ́yìn mọ́tò sókè kọ̀ sáìn tó ń sìn kí kò kó fún yín náà ní sá.
Ìyẹn tiẹ̀ dá, ìyẹn dá. Ẹ but mo ti ń pè yín láti àárọ̀ ni mo ti ń pè yín.
Mo rí.
Yeah, gbogbo àti mò ń pè yín yẹn, àwọn ọ̀gá wọn bínú lókè gan. Wọ́n ní báwo ni mo ṣe máa delay contract táwọn ní kí n deliver. In fact, wọ́n sọ débi wípé ṣé mo ní nǹkan kan tí mò ń jẹ ń bẹ̀ ni. Yes.
Ẹ ó yẹ kẹ́ cover mi náà.
Honestly, Contract tí ẹ̀yin sọ yẹn, òun ni Fred sign tó lọ yẹn.
Fred
Tó jáde ń sìn.
Tí mo fẹ́ sign?
Ó ti sign.
Lẹ́gbẹ́ fún Fred?
Yeah.
Fred, ẹ jọ, kí lẹ fi pín, kí lẹ fi tó? Fred ẹ pàdé máa ń bid fún contract yẹn, máa ń lù pàkiri ni lẹ wá contract èmi fún. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, mọ̀ pé inú bí ẹ jọ, ẹ sùn tọrọ fún mi, kí ni kò tó ṣẹlẹ̀ mọ́? Nítorí pé ṣe rí owó yẹn gangan tí mo fẹ́ wá sáì, mo ti ná tán. Ọlọ́run kíkan yọ ti yín fún yín bẹ́ẹ̀, kí lè bá ṣẹ́ lọ, kí lè tún náà tó kù fún ara mi ní ẹ jọ.
Ẹ wo, mi ò kí ń ṣe oníjó o, mi ì dẹ̀ kí ń ṣe Latin, mi ò ṣe àwàdà rárá rárá. This man just signed bẹ́ẹ̀ tó fi sign rẹ o. He just signed it, ó ti gbé contract lọ.
Fred ti sign.
Ó ti sign, ó ti lọ.
Contract lẹ́gbẹ́ fún Alfred.
Èmi kọ́ ni mo gbé fún, iléeṣẹ́ ló gbé fún. Iléeṣẹ́ ló gbé fún. Anyway, bí a tí mi bá tún yọ̀ ṣá, bí a tí mi bá the least mo lè ṣe nìyẹn o.
Délé, nǹkan tí mo sọ fún ẹ lè jù bẹ́ẹ̀ lọ. Ó mọ ohun tó ṣẹlẹ̀ ni. Mo sáré lọ gba contract mo sọ fún ẹ. Àárọ̀ ọjọ́ ẹ mo speed up. Òrẹ́ kan jà lọ́rẹ̀ gbáàsì. Kódà èèyàn gidi mo pè é. Àyà mi ti já gbàá. Lọ́wọ́ tí màá sọ kalẹ̀ tí màá jí ó jẹ́ wèrè. Fine. Àwọn boys arúgbó tẹ̀ sáré, àwọn náà rí pé ṣe ló já náà. Wípé òkè kí àwọn máa bá ń gbé lọ sùn. Bọ̀bọ̀ kankan jáde ni. Kò jọ boy, kò jọ man, kò jọ kúrékùré. Ó ṣàyàrí dandan pé èmi gangan fúnra mi. Inú mọ́tò mi gangan ló gbọ́dọ̀ gbé sí dé hospital. Fine, bàtà ariwo yẹn pọ̀ táwọn èèyàn dẹ̀ support ẹ̀ pé at least èmi ṣáà ni mo gbà. Fine, àbágbé dé hospital. Doctor bá tún dé pẹ̀lú títí wọn. Wọ́n ní mo gbọ́dọ̀ gba police report. Fine, mo tún sáré lọ, mo lọ gba police report wa, mo fún wọn. Wọ́n ló ní ìdẹ̀jẹ̀, mo fún wọn lówó ẹ̀. Wọ́n tún wá sọ pé kí n deposit in case of anything táwọn bá need. Mo dẹ̀ deposit síbẹ̀. Mo ní òkè, mo fẹ́ sáré lọ ṣe nǹkan tó wà very important. Wọ́n gba contact mi sílẹ̀ pé kó pè mí in case of anything. Tí màá jáde síta báyìí, the same person tí mo sọ fún ẹ yẹn, ìṣòro àbí pé wọ́n yọ nǹkan lára ẹ̀. Ó kàn ń bí iye bí ẹni pé bí alárùn sí. Ó bá tún yọ sí mi pé bó ni mò ń lọ. Mo ní kí ló dé, ṣé bí ẹni wèrè gangan ni? Ó ní irọ́ gangan gangan wípé kò tí jì ẹ tó bá dé wọ́ọ̀dù, ó ní wèrè ò tí jì pé dandandandan òun gbọ́dọ̀ rí kí wèrè fẹsẹ̀ méjì rìn síta kí tó kúrò níbi tí mo wà ẹ́. Mo bẹ̀, mo bá sọ̀rọ̀ dẹ́fẹ̀dẹ́ kọ́ tún bẹ̀ ṣe ló tún bá yẹn jà. N bá wọ̀ ọmọ lọ́wọ́, ló bá di wàhálà láàárín mi àti ẹ̀. Ìta fi po alẹ́ 3 hours. Ó fa aṣọ ya mọ́ mi lọ́rùn náà. So pàtẹ́ mi tiẹ̀ máa fi wá tá fi wá parí ẹ̀ tó fi bá wa settle ẹ̀. Ok, bá wo ojú fún mi, ó lé ní 40 missed calls tó ti pè mí ní company mi ti fẹ́ lọ gbaṣẹ́. Bá ò pé kí ni mo fẹ́ ṣe, ṣé mo fẹ́ wọ aṣọ tó ya dé bẹ́ẹ̀ ni? Bá sáré dé ni mo change. Gbà tí máa dọ̀hùn, báyìí kí n parọ́ fún ẹ, MD wọn ò jẹ́ kí n wọlé o. Gbogbo àwọn tó ti ń rẹ́rìn tó yẹ pé wọn ò jẹ́ kí n wọlé, kódà wọ́n ń yọra wọn ni à tó já sí pé ó dà pé wọ́n ti conclude, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Kí ló ń try láti sọ fún mi yẹn?
Ah, contract ẹ̀ ò bọ́ sí mọ́ nìyẹn o.
Ó mì pé contract yẹn ò bọ́ sí.
Kò bọ́ sí mọ́ o.
Ah! Oh my God. Ó mì pé contract yẹn ti bọ́. Tèmi dẹ̀ ti believe pé at least má tiẹ̀ supply wọn ní granite. Mo máa mo mọ nǹkan tó yẹ kí n rí ń bẹ̀. Oh my God. Ó dùn mí o.
Délé, fi gbogbo ọ̀rọ̀ granite lẹ̀, ọlọ́ṣà ló ń yó wa látijọ́ tó ń bá àṣírí wa. Ìtò kan mi lómi lójú gangan ni mo fẹ́ sọ fún ẹ. Délé, gbà mí rà mí kalẹ̀. Ó jẹ́ mọ̀ pé the same wèrè tí mo sọ pé ó máa ń torment mi àti ìyàwó mi lójú oorun, mo lálàárí, ìyàwó mi lálàárí. Kódà ìjọ tí ìyàwó mi tún lálàárí ń jọkọ̀ báyìí, oyún bàjẹ́ lára ẹ̀. The same wèrè yẹn gangan mà ni mo gbà. Ìyẹn ló jọ mí lójú jù tí mi ò rí rí láyé mi o. The same wèrè mi lálàárọ̀ ẹ̀rí kí n ríran lójú oorun kí n tún láìsẹ̀ tí mo ti mọ̀ rí.
That same wèrè tó ló máa yọ sí ìyàwó ẹ̀ lójú oorun.
Délé, Ọlọ́run.
Òun gangan ló fi mọ́tò gbà.
Kò yé mi. Ayé yìí máa le ga o, èèyàn burú, ó máa ní káàgùn ṣá. Ibi tí mo ti ń ṣe yàrá yòlò tí mo náwó bó ṣe wù mí. Ẹ́ wọ́n á lọ dínà jẹ mi, wọ́n gbé contract fẹ́ lómi. Ẹ́ kí ló fẹ́ kí n máa jẹ? Kí ni nǹkan tó fẹ́ kí n máa jẹ náà? Ẹ ti máa ń gba contract lọ́wọ́ ẹ̀, tó bá gba contract lọ́dọ̀ wọn, máa fún wọn lówó, máa fún wọn pàṣẹ. Ó wá ya fọ́nbù fọ́nbù, ayé rẹ̀ máa bàjẹ́ ni. Lọ gbéṣẹ́ fọ́ta tèmi. Àjọ mú kan lẹ̀, àjọ mú kan lẹ̀. Aláì. O ti lọ kẹ̀.
Lágbára Ọlọ́run.
Báyẹn ká yé lọ. Àáfà báwo?
So fẹ́ fi mí lẹ̀ sí the five.
Ọmọ kan sáré pè mí lé níyà rẹ̀.
Ok.
Ẹ má wọ orí orí báyìí lémi lémi tó fẹ́ nǹkan sí ẹgbẹ́ ní tí wọ́n fẹ́ sí o.
Ẹ́
Ọlọ́run.
Wàá ṣe oríire tí bá fẹ́ sí kí ṣùgbà.
Ẹ̀gbọ́n kò sí wàhálà. Yẹ̀yìn náà ẹ mọ yín ni o, ẹjùn ẹ lọ́wọ́ mi.
Ìgò kan lèmi máa mú bí o dẹ̀ sọ́ di mẹ́rin mọ́ mi lọ́wọ́ wọ bọ́ì.
Bóyá jẹ́ nìyẹn, kánípẹ̀ mọ yín ní àpò ẹ̀jù yìí lọ́wọ́ mi.
Màá gbẹ̀sán.
Akọ mo wà bí bọ́ǹbù.
Géèmì á le gangan ni.
Kò sí wàhálà.
Wo PSG bàkàlà.
Kò sí wàhálà.
Wàá jẹ́ ìyá ẹ̀jì ẹ lọ. Kírẹ́tì lè máa fi bẹ̀rẹ̀ fẹ́ awọ́ fún ẹ.
Kò sí wàhálà. Kò sí wàhálà ẹ̀gbọ́n.
Tí bá mú ẹ, tí bá mú ẹ, wàá ṣe nice one, wàá ṣe oríire.
Kò sí wàhálà ẹ̀gbọ́n. Kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ̀gbọ́n fi àwọn ọmọ rẹ̀.
Àwọn ọmọ lélẹ́yìí, àwọn ọmọ alálùbáríkà, ṣá ọ̀wé wọ́n fún wa ṣẹ́ wọ́n ṣòṣì. Ẹ ṣe báwọn èèyàn lélẹ̀, wọ́n fáwọn aṣẹ tí àpèṣẹ ti bọ́ sísìn. Eléyìí màá wọ́ kúrò bí ní gbà lábẹ́ omi àwọn àjàyè. Àwọn idiot àwọn lọ gbéṣẹ́ fáwọn ọ̀tá táwa. Èyí Ọlọ́run, Ọlọ́run, èmi náà. Ga ọ, ga ọ. Ẹ jọ, wọ́n ní ẹ máa fún mi lẹ́ẹ̀kan sí.
Hello? Hello, what's up? Ṣé o rí mi? Ẹ o rí mi dáadáa mi. Ẹ ok. Ẹ orí òkè yẹn ni mo wà. O ṣáà ti rí bẹ́ẹ̀ dáadáa. Ok, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, ṣe ti gbọ́. Alright, kó take care ẹ̀.
Ga ọ, ga ọ, ga ọ. Sí wàhálà.
Ẹ wò ó, ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ayé wa fún Olódùmarè. Náà tí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Nígbà tí ẹ wà ókè báyìí, tẹ ẹ strong báyìí, ó lẹ́lẹ̀ wúlò fún Ọlọ́run. Nígbà tẹ bá darúgbó, tẹ bá wúlò fún Ọlọ́run, tẹ fi ayé yín lẹ̀ fún Ọlọ́run, gbogbo ogun inú ayé yín ló máa lọ pátápátá. Ẹ wò ó, ẹ jọ, kí lórúkọ yín? Israel. Ṣẹ́ẹ̀rì, orúkọ ńlá nú Bíbélì, orúkọ bàbá ńlá 12, ibẹ̀ ni Jésù Kristi ti jáde ní orúkọ yẹn. Ẹ jọ, kí lórúkọ yẹn náà? Jòhánù mímọ́, ajínrere, akéde ìrere. Ẹ wá wọ àwọn tẹ́ ń bá jórúkọ ṣe ló ẹ kẹ́ ẹ fi ìwà jọ wọn, kẹ́ ẹ dúró ti Ọlọ́run, kọ́lọ́run náà lè dúró tì yín. Gbogbo àwọn ogun tó ń jà yín, Ọlọ́run á parẹ́ pátápátá. Ọlọ́run á pa gbogbo àwọn ogun tó ń tẹ̀lé yín pátápátá. Ọlọ́run á parẹ́, Ọlọ́run á mú kúrò.
Má dá Ọlọ́run àmọ́ wọn jọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ogun yẹn Ọlọ́run á ẹ wo, ẹ wá sínú ìsọjí yẹn, àdírẹ́sì wà ń bẹ̀, táìmù wà ń bẹ̀, láago 5 láago 7. Ẹ wá kẹjẹ ká jọ ṣe. Ọlọ́run kó lè dùn àkó ṣẹ́gun fún yín, kó dìde dúró, kó dìde ìrànwọ́ fún yín, kó ṣàánú fún yín, kó ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé gan. Ṣé ẹ gbọ́, ẹ wò dáadáa o. Nọ́mbà 3 Àgbẹ̀lọba Street ló wà. Ṣé ẹ gbọ́, Ọlọ́run á bá ayé yín pàdé. Ẹran ẹran lọ, ẹran ẹlẹ, ẹran Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé rí bí mo ṣe rí yín yẹn, ìṣípayá kan ó wá, á fi nǹkan kan hàn mí nípa yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní bínú? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run àlàyé mẹ́yìn, ẹ má bínú. Ẹ wo, wọ́n ní kí ọmọ aláṣọ kó má bàa wọ àkísà, kí ẹnu tó ti ń jẹ ẹran kó má bàa padà wá máa fọ́ egungun. Ẹ wo, gbogbo ogun promise and fail, àfà kò fà, àwáṣẹ àárí nítorí kó jẹ́ tẹni wọ́n gbé fẹ́lòmíì, gbogbo yẹn. Ẹ wo, ẹ ti ṣe ẹ̀dá kan ni o. Bẹ́ẹ̀ ni, ẹ ti ṣe ẹ̀dá kan ni. Àyàfi kí ẹ wá ẹni yẹn rí, kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ogun ayé yẹn pátá, Ọlọ́run á ti bẹ̀sẹ̀. Ntí wẹ́ẹ̀mí fi yé mi nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú. Tó tí bá gbà àkókò yẹn, jọ̀ọ́, ẹ má bínú. Wọ́n fi rán mi nìyẹn, gbé ní fún ẹni tí a kò fi rán tó fi tó ń jíṣẹ́, wọ́n fi rán mi sí ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wò ó, tí mò ń bá bọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe rí ìjọ yìí, ìjọ apàtẹ́wọ́ ni. Ọlọ́run fẹ́ lò wá fún àwọn ìdáǹdè kan. Ẹ darapọ̀ mọ́ wa láago 5 sáago 7 ìrọ̀lẹ́, ó bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, ọjọ́ 3 ni. Ẹ wá bọ́ Ọlọ́run pàdé, kọ́lọ́run kó bá yín pàdé, kí Ọlọ́run Olódùmarè kó bá yín pàdé lọ́nà ìyanu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́ fi sọ́kàn dáadáa. Thank you, my brother. God bless you. God be with you.
God bless you, sir. God bless you. He will not let you fall. He will not let you fall. He's never weary, and he will not let you fall. He will not let you fall. He will not let you fall. He's never weary, and he will not let you fall. He will not let you fall. He will not let you.
Ẹ kí ni bàbàrà tó wà nù eléyìí sìn? Òun pè mí, òun kánjú, ẹ kí n máa bọ̀, kí n máa bọ̀. Ẹ mo ti wá dé sìn, kí ló ṣẹlẹ̀? Ìwọ ló wà nù ẹ.
Wo dáadáa.
Ẹ mo rí ẹ, ṣe bí wọn ló jókòó.
Ṣé nǹkan tó ń sọ ni wípé o ò rí ẹni tó wà lẹ́yìn mi? Ó ti mọ tí yóò bìnà kù ní o ò rí dáadáa. O ò rí ẹni tó wà lẹ́yìn yẹn.
Mi ò kíyèsí o.
Ṣé o rí ẹni tó jókòó sẹ́yìn mi tó mu ọtí yẹn? Ọ̀nkú ẹ tó máa ń sọ fún mi pé wọ́n lówó lọ́wọ́, wọ́n wà òkè, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀ àwọn nìyẹn o. Bọ́n má jẹ́ kí n tún ẹ̀. Ọjọ́ tèmi rí ọ̀nkú ẹ̀yẹn kò ju ẹni tó ní lárí rárá o. Tó bá rí wọ́n ṣe rí láàárọ̀ kùtùkùtù ọjọ́ Monday, wọ́n wá ń mọtí, wọ́n ń ṣòṣì. Ṣé o rí nígbà tí màá fi wọlé tí mo bèèrè lọ́wọ́ ọ̀tọ̀ àgbà ẹni tó wà ń bẹ̀ yẹn ó fẹ́ jọ ẹni tí mo mọ̀, wọ́n ní ẹ wípé kò ń ṣòun lórí ọtí yẹn, pé wọ́n ra ọtí yẹn fún ni, nípa wọ́n ṣàgbédé bẹ́ẹ̀ ni.
Ó bá ń ṣeré kó máa ṣe lọ, tó bá ń ṣeré o kó máa ṣe lọ, àtòrè àtìkà ní àtìló àfikún ṣólóore ni ẹni tó ń wò. Bàbá mi ló rán nílé ìwé tó fi dènìyàn nítorí pé òun kàwé ni ò jẹ́ kó ságbára fún bàbá mi wọn láti rán àwa níbi tó yẹ nílé ìwé. Ó kàwé yẹn tán, ó lówó lọ́wọ́ tán, kò mọ̀ wá mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀ mo ti jẹ́ kó mọ̀ pé by the time tí nọ́mbà yẹn bá máa dé àkàtì nọ́mbà ló bá.
Ẹ bọ̀ ọ̀dì, nǹkan tí ò yé mi ni wípé ẹni tó wà òkè tó sọ pé wọ́n ní gbogbo ẹ̀, kí ló wá dé tó jẹ́ pé ṣe ló ń ṣàtẹnu tó ń ṣàgbé débi pé wọn ò lówó tán lè fi ra ọtí ìgò kan débi pé wọ́n fẹ́ ra mẹ́rin?
Ẹ táyé ẹni tó lówó lọ́wọ́ bá ti bàjẹ́, tó bá ti lówó rí, tó bá ń gbọ́ àlejò lówó, àyípadà olówó ni ò dáa, ó sì sọ fún tálíkà títí ẹni padà. Tó bá ń gbọ́ àsìkò ní ó ayé lè, àsìkò ní àsìkò ní gbogbo nǹkan bí ọwọ́ aago ló yí òkú báyà sọ́dọ̀ rẹ, kó sáré gbámú kó yá mú lò yá. Agogo yẹn ti yí dọ́dọ̀ ẹ̀, ó ti wá yí kúrò, ó ti yí lọ sí another number. Ilẹ̀ bó ṣe yẹ kó rí fún nìyẹn, wọ́n bá tiẹ̀ ṣé máa jà kó gbàgbé case títí ẹ̀.
Ìyanu wọn dẹ̀ ṣe mí o.
Báwo ni nǹkan ṣe fẹ́ jẹ́? Báwo la máa ṣe ìrìn wa?
Ṣàfẹ̀sì ẹni tó máa jìyà láyé. Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn.
Yé, ah, sorry, ah, ọ̀rẹ́ jọ̀wọ́ tún mi lẹ̀.
Kò lè ṣì ẹni tó máa jìyà láyé.
Yé, ah, yé, kí ni mo ṣe?
Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn. Àbámọ̀ kò ní tán sí wa.
Ah, ah, jọ, ah,
Àbámọ̀ ló ń gbẹ̀yìn àṣẹbí.
ẹ jọ, kí ni kòkòrò kan ti ta mí lọ́rùn wá? Yé, yé,
Àbámọ̀ kò ní tán sẹ́ni kankan wa.
yé, yé, ah, ah,
Àbámọ̀ yóò ló ń gbẹ̀yìn àṣẹbí. Ṣàfẹ̀sì ẹni tó máa jìyà láyé.
yé,
Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn.
ah,
Kò lè ṣì ẹni tó máa jìyà láyé.
ah.
Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn.
Kí ni mo sọ fún ẹ?
Mi ò rántí mọ́ sà.
Kí ni mo sọ fún ẹ?
Mi ò rántí mọ́ sà.
Kí ni mo sọ fún ẹ?
Mi ò rántí mọ́ sà.
Mi sọ fún pé o lè escape ẹ.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣé mi sọ pé o lè escape ẹ?
Ẹ sọ sà, ẹ sọ, ẹ sọ sà, adé sọ sà.
Èmi ò sọ pé o lè escape ẹ. Mi sọ pé o lè escape ẹ. Èmi ò sọ pé o lè escape ẹ. Ọmọ mi. Ó mọ Shevchenko.
Fúbọ́lá, fúbọ́lá sà.
Ìwọ ọmọ Shevchenko. Ó mọ Shevchenko.
Mo mọ̀ yín,
Ó mọ Shevchenko. Ó mọ Shevchenko.
mo mọ̀ yín sà, mo mọ̀ yín sà, mo mọ̀ yín gan.
Èmi Shevchenko. Èmi Shevchenko. Kí ló fẹ́ jẹ?
Ó jẹ, ibi ò pa mí sà, ibi ò pa mí
Kí ló fẹ́ jẹ?
sà, nǹkan tó bá ti fún mi sà.
Nǹkan tó bá ti fẹ́.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Nǹkan tó bá ti fẹ́ lọ.
Mo jẹ, mo jẹ, mo jẹ, yẹ, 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 mo jẹ, tó bá ti fún mi sà, tó bá ti fún mi sà, bẹ́ẹ̀ sà, yẹ, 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 jọ sà, yẹ, yẹ, yẹ. Mo mọ̀ yín.
Baby,
Yẹ.
baby, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo náà?
Wèrè náà mi lójú ọ̀nà.
Wèrè kú ẹgbẹ́ àbò lójú ọ̀run. Wèrè bíi ti báwo?
Ara ta mi yẹ, ara ta mi. Yẹ, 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 kí.
Baby, take it easy. Kí ló ṣẹlẹ̀? Ló lé sí ojú ayé báyìí. Wèrè ló ní ẹ̀ tí gbogbo ara ẹ̀ lé wá sójú ayé báyìí.
Olùkọ́ mi gidi kọ́ ni ọ.
Bó irú kí leléyìí? Wọ́n bó ṣe sweat.
See my body, see my body.
Ẹ gbà mí, mi màá rí eléyìí rí.
Àlọ́ náà mi jẹ́ kí n pe pásítọ̀.
Ẹ fún ni wà ń bẹ yẹn, take it easy.
Yá! Yẹ!
Baby, take it easy now.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò rí yọ̀ sí. Ọmọ mo sọ fún ẹ náà.
Nígbà tí wọ́n pè mí pé mi ni mo tún ní contract, wọ́n máa ní pé inú èèyàn overdue bóyá nǹkan tí màá lò fún ọdún ṣẹlẹ̀ sí mi pé ah, why me? Ah, hey! Wo ṣé ibi tá a bá dé lẹ́yìn pé àwa pẹ̀lú ká lọ ṣe fàájì ráńpẹ́ ní mo fẹ́ ṣe pàtì contract tí má fi lè parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà báyìí gbàm, mo fẹ́ tó pàtì.
Mo sọ fún ẹ náà, mo sọ fún ẹ, mo sọ fún ẹ ńgbà yẹn, mo já ẹ tán, òun ṣe bí pásítọ̀, mo ní tó o bá tọ̀ ọ̀nà tí mo ní kó o tọ̀.
Pé
Ṣé bí wọ́n ló ṣe parí contract kan tán, ó dẹ̀ tún ṣe ìgbà míì.
ọ̀rẹ́ ní sùúrù mi gẹ̀ẹ́tì ẹ̀ ọ̀nà òun ni ẹ.
Ọ̀nà tí mo ní kó o tọ̀ náà ń pé kó o fara ti àwọn àgbà.
Wo bọ́lẹ̀ mẹ́ bọ́lẹ̀ mẹ́ sórí mo torí kémi ṣe yẹn èmi ò ṣe yes. Ẹ sórí tèmi ṣe, mo bá Ọlọ́run mi jókòó báyìí, mo bá a sọ̀rọ̀ one on one, mo tọ́ lọ nínú àdúrà àti àwẹ̀. Gbàgbé pa ajọ́ ń jókòó síbi ìjọ ọmọ tí o gbogbo ara ẹlẹ́ṣẹ̀ o, but tó bá ti kàn kí n bá Ọlọ́run sọ̀rọ̀ ní kí n fi kọ́ là á. Èmi ò lè máa sin Ọlọ́run pẹ̀lú amóni mi ì lè ní Ọlọ́run ńlá báyìí kí wọ́n máa mọ Ọlọ́run kéékèèké lẹ̀. No way! Ah, no, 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 no. N tó sọ yẹn èmi ò ṣe. Ọlọ́run ni mo lọ bá. Bíbélì wípé láì kò sí ààwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀. Mo lè ti confirm ẹ̀. Mo gbà ẹ̀, mo gbàdúrà, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Bọ́dà mi, ìwọ lọ sàtọ́ Ọlọ́run.
Anyway, Ọlọ́run kan náà ni gbogbo ẹ̀, àti ẹ̀dúpẹ́ Ọlọ́run ti ṣe ẹ, kò sí wàhálà.
Ìyẹn gan ni ẹ, àmọ́ èmi ò ní kó máa lọ́lé torí mi ìgbé wà ní para.
Ká máa dúpẹ́, ká máa dúpẹ́. Ẹ kò sí wàhálà, ó ń lọ náà ni.
Bá lọ lé.
A máa múra nà.
Mo sọ náà, mo pe nọ́mbà ẹ títí títí tí ó píkọ́ mi, ìgbà tó tún máa jàjà píkọ́, ìyàwó ẹ ló píkọ́. Bọ́bọ́ yẹn ọ̀rẹ́ ń kọ́, kí ló ṣẹlẹ̀? Ó ní ó kàn rẹ̀ díẹ̀ ni. Not knowing pé nǹkan tó le tó gbogbo eléyìí. Dásí ń wíìrì tó nú ẹ lójú oorun, ìgbà tó dé máa jí sójú ayé, ó bá gbogbo àpálá rẹ̀. Ọ̀rẹ́, wàhálà wà o.
Délé, ibi tí mo lọ ọ̀hún ló dé ẹ̀mí ìmọ̀ ìwọ lọ́wọ́ kí wà láwa.
Wàhálà wà o.
Ó pọ̀ kó o sì kékeré.
Ah, wàhálà wà o.
Ah, ó ti sú èmi báyìí o.
Ọ̀rẹ́, solution wà. Ah, solution wà because sórí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni pé sórí ẹni tó bá máa jẹ́yàn ilé ayé yìí, àwọn ayé máa dán wò.
Wọ́n máa dán wò.
Àdánwò ní gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Àdánwò ni, kò dẹ̀ sàdánwò kan tó máa ṣẹlẹ̀ ilé ayé tí Ọlọ́run ọba ò ní borí ẹ̀. Gbà pé gbogbo ẹ̀ ti sọ.
Àmì o, àmì o.
So gbàgbé.
Délé, má kí n parọ́ fún ẹ. Ewo mi ṣe tù ní pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún ọkọ mi ṣe balẹ̀.
Gbàgbé, gbàgbé. Ah, mi lè parọ́ fún ẹ. Gbàgbé. Ọmọ yìí dáa.
Kódà kọ́ tó sọ ọ́ sí ló ṣe bomi tútù sí mi lọ́kàn.
Gbàgbé, solution wà. Mi ò láì bẹ̀ ṣe máa attend sí customer bí báyìí náà. Láti ìgbà tó ti mú drinks yìí wá ni mo ti ní kó fún mi bí ẹ̀.
Ẹ má bínú.
Lọ fún mi bí ẹ̀ kó dẹ̀ ṣẹja méjì fún wa. Ọ̀rẹ́, má gbé sára o.
Ah, ó ṣe gan, mo really appreciate.
Ah, ó better o, jẹ́ ká lọ.
Salaam alaikum. Wa alaikum salam. Àá, èèyàn ńlá. Àdó àgbà. Muhammadu Sarafudeen. Àdó àgbà. Ojú òní tí a. Àdó àgbà. Alátọ̀jọ́, kí ló dé? Kí ló dé? Ọlọ́run mà ní ṣe yín lọ́mọ ẹyẹ fún mi. Ọmọ ẹyẹ náà ní tó bá lọ kì í padà wálé wá báyìí ẹ̀ mọ́. Alátọ̀jọ́ yìí, ìwọ tó kéwú dáadáa. Sọ̀rọ̀ gbà gbogbo kéwú tá a kọ́ oúnjẹ sí.
Mi ìgbàgbé.
Tí ẹ̀ jẹ́rìí. Torí gbogbo bírèèni ẹ̀ ń gbà náà lọ́hùn. Ó yí ẹni ká tó pọ́n pọ́n ti mọ̀. Àdó àgbà. Ojú òní tí àwọn fámìlì ńkọ́. Àdó àgbà.
Àfá mi, ọ̀rẹ́ mi ni mo mú wá sí ọ̀dọ̀ yín.
Naam.
Ó ní àwọn ìṣòro kan tí ó ń dojúkọ. Mo wá ṣèlérí fún pé mo ní àfá kan tí a bá débẹ̀. Kò ṣe àfá mi yẹn náà.
Astaghfirullah.
Àmọ́ ṣá Ọlọ́run.
Ọlọ́run ni. Àtàfà mi wájú Ọlọ́run.
Gbogbo ṣòro kíṣòro tí èèyàn bá gbé dọ́dọ̀ àfá mi, ó ní láti ní ìyànjú sí. Ìdí nìyẹn tí mo ṣe wá ní kí n mú wá sí ọ̀dọ̀ yín. Òun fúnra rẹ̀ á lè ṣàlàyé.
Ẹ ṣe gan àfa.
Náà àdó àgbà.
Lágbára Ọlọ́run a máa rí yín bá sà. Nǹkan kan ló ṣẹlẹ̀ sáyé mi, ó ga gidi gan, ìṣòro ńlá ni.
Kò sí ṣòro kan tó ju Ọlọ́run lọ. Inna Allaha galibu ala kulli nas.
Ọlọ́run ló mọ ibi tó ti wọnú ayé mi wá sà.
Ọlọ́run ọba ló tójú gbogbo ìṣòro, ó tójú gbogbo nǹkan, ló tóbi gbogbo ìṣòro tó lè ṣèyàn lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kò sí ìṣòro tó kọjá wájú Ọlọ́run. Ṣùgbọ́n tí n bá sọ yìí náà rí bó ṣe tóbi tó sà. Ṣe rí lẹ́nu bí oṣù mélòó kan sẹ́yìn ni wèrè kan ní ojú àlá máa rí. Ayọ̀ sí àwọn ohun tí à ń bá ti lóyún, á bà oyún jẹ́. Tí n bá rí lójú àlá tí bá fẹ́ lọ gba contract, mi ò ní rí gbà. Ìtò wa burú jù tó yà mí lẹ́nu jù ni wèrè yẹn bá mú mi lójú oorun, ló dé mi mọ́kì, ló bẹ̀rẹ̀ sí lù mí lílù tó wíwá fà. Kí ni mo pariwo látọjú oorun sójú ayé tí báyìí gbà? Gbogbo ara mi lé tìpó tìpó tìpó, owó tó ti nà mí, àpá yẹn hàn. Tó wá pé bíi last month náà ṣe máa bá gbogbo ẹ̀ lára mi. Gbà tí mo sọ fún ló wà ní dandandan pé òun ní èèyàn Ọlọ́run kan bí ká débi ẹjọ́ torí Ọlọ́run, nǹkan kí nǹkan, iye kíye bó jẹ́ ẹni sùn bí ká gbàdúrà kó síbọ̀ tí mo wà lè ṣe báyìí tó ló ti sún mi sá.
Sọlá náà bẹ̀kẹ̀rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tí n bá gbọ́ yé dáadáa, tí n bá gbọ́ yé, oní lójú oorun, orí wèrè. Ó wá ń nà lẹ́gbẹ̀ẹ́ tó wá dí lójú ayé, ó tún wá bá àpá ẹ̀. A ejò lọ́wọ́ nú. A ìṣòro ní lóòótọ́. Ṣùgbọ́n bó ṣe lè wù kórí náà, Ọlọ́run ọba mi ọlọ́jọ́ òní, ó tóbi ju gbogbo ìṣòro tó ń kẹ́ dalẹ̀ lọ. Àbọ̀gbọ̀ fọkàn rẹ balẹ̀. Níwọ̀n bàbá tọ́lọ́run ti ní pé kí àríra kó kọ́ rẹ̀ mú ọ débi. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Èmi ò sínú àwọn àfáà tó jẹ́ pé bọ́ọ̀bà mówó wá ìní ṣiṣẹ́ fún ọ náà. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti gbàdúrà rẹ̀, ìtọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti wá dúpẹ́, òní ó wá dúpẹ́. Kọ́kọ́ fọkàn rẹ balẹ̀. Torí ṣòro tó o ní, kò má rò pé bóyá owó ni a fẹ́ fi bọ́ ṣe. Ṣùgbọ́n tọ́rọ̀ bá rí báyìí, tó bá kókè tó bá kanlẹ̀, àwọn Yorùbá ló níbi tá a gbé sí. Ní ọ̀dọ̀ àwa Mùsùlùmí náà, Ọlọ́run là á ké pè. Tá a bá sì ti ké pọ̀ Ọlọ́run, ó dá mi lójú gbangba yóò dá wa lónìí. Ṣùgbọ́n ní báyìí, láti rí nǹkan sí nǹkan tó ń ṣẹlẹ̀, àfi kí á rìnrìn àjò kan. Á rìnrìn àjò kan. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn balẹ̀. Kì í ṣe pé a fẹ́ lọ ibì kankan. Ibi tá a wà yìí náà láti rìnrìn àjò náà. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ohun tó wà ní kọ̀kọ̀, Ọlọ́run ó fi hàn, á fi hàn sí gbangba fún gbogbo wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Tó báyìí ń sìn, ẹ̀yin méjèèjì ẹ wà máa wọnú ẹ̀yin jù mí báyìí. Tẹ́ bá rí ń bẹ̀, yóò fi mọ́lẹ̀ hàn.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Abasa wa tawalla an ja'ahul a'ma wa ma yudrika la'allahu yazakka aw yazakkaru fatanfa'ahu dhikra.
Nígbà yẹn lóṣù
Láti jọ Friday.
the Friday di Monday.
Ẹ̀ kí ló ṣe ń bẹ̀rẹ̀?
Èmi kọ́.
Ó wà ní fẹ́ lọ ra káàdì nílé.
Oṣù ok, oṣù padà wọ́n bẹ̀rẹ̀ mi. Wọ́n yọ̀rọ̀ káàdì ló ti padà wọnú lé nílùú àìná again. Tí ẹbí yà wẹ̀rẹ̀. Láti Friday.
Ẹni lọ́ọ̀kì gan. Gbọ́dọ̀ parọ́ fún yín o, ẹni lọ́ọ̀kì gan. Ọ̀rẹ́ mo yẹn ṣe fẹ́ ṣe ní ìjọ pé kò ní. Ah, Ọlọ́run ẹni lọ́ọ̀kù bọ́ all the same ṣá, àdúpẹ́ fọlọ́run pé gbogbo ẹ̀ ti ẹ̀ ń lọ normal normal. Àdúpẹ́ bọ́ nǹkan kan bẹ̀, ẹ má gbàgbé mi.
Ṣé mo jọ ẹni téèyàn lè ṣoore fún tó dẹ̀ wá rántí pé ẹ kóun lòun?
Ah, ẹ̀gbọ́n olówó lélẹ́yìí.
Má worry. Ṣé tó bá ṣe wọ́wọ́ mi, màá gbá ẹ lágbo.
Ah, inú mi á dùn gan-an. Ah, inú mi á dùn.
Jẹ́ ká wọlé.
Owó bí a ṣe máa wọlé ọ̀rẹ́ sórí kankan yà mí lẹ́nu mo ń bọ̀ sí i. Mo fẹ́ wọnú kọ́pàdé ẹ̀sìn pàdé girl yìí, ọmọ ojúgò yìí. Wọ́n á ní kí ló wá ṣe mí báyìí, wọ́n nígbà yìí lòun sọ àtijọ́ Friday. Èmi tẹ̀lé Monday, how come?
Firstly, clear talk pẹ̀lú
Ọmọ yẹn ṣe tó pàdé ẹ̀ ṣe kò sí lójú ẹ̀. Ẹ̀ tó pẹ̀ mọ́ tó kàn máa sọ ni.
Anyway, for your information, sórí ọmọ tó bọ̀tà tán tó wò lọ yẹn, she is my fiancée.
Olóṣó. Wọ́n tó pé wọn àti kejì ẹ̀ ọjọ́ tó dáa wọn gba wọn báyìí lámú wọn fún wọn lẹ́nu mọ́jú. Ẹ so ọmọ tó kọ́ ọkọ̀ kan káàkiri ayé wọn ní tọ́nu ara wọn ní destination kan ara akọ̀ mọ́ títí àwọn ọgbà afọlẹ́nu gbó kéjì ẹ̀ wọ́n wà yẹn tó ọkùnrin náà mi lọ bí ọ̀sẹ̀ dún ọkọ̀ fún kíni ọkọ̀ fún ní àti àní nísàrà wọn ti ṣí sílẹ̀ yẹn ti lọ́ bá tiẹ̀ lọ nìyẹn wọ́n á kàn fún wọn sínú ilé olóṣó sínú ilé aṣẹ́wó.
Ó mọ problem tó ní. Ojú ìta ìwọ ló fi ń wò ó, ò ní ojú inú tó fi wò. Ká ló lójú inú ni wàá mọ̀ wípé ọmọ tí wọ́n ń pè láṣẹ́wó yẹn tó ń pè lólóṣù yẹn. Àlùbáríkà ọmọ ló la yẹn.
Wọn kò tàbí àbáyé ọmọ olóṣó àbáyé olóṣó wà á ní pé ó tún ní ẹ mo padà fún lọ káàdì, mo padà fún lọ káàdì, ah padà fún lọ yege. Wo bí ẹ máa parọ́ fún ẹ. Mẹ́kọ̀ọ́ báyìí kó wọn nùwọ́ ìkọrin fún bọ́ sọ́nà ọ̀tọ̀ yìí ló kọrin fún ayin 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 lóṣó ti dìyàwó ilé, lóṣó ti dìyàwó ilé. Wọ́n máa ṣe ọmọ yẹn ọ̀ wọ́n bọ́sẹ̀ wáyé ayé wọn ti bàjẹ́. Ọ̀n ní ọ̀n tó lọ rárá ọkọ̀ kan tó máa tẹnu gbà ipò ìgbà gbà sí ní kó máa gbé.
Small doctor ló kàn yàrá.
Yes.
Ó tí gbọ́ tí big doctor kan.
Bọ́dọ̀ bọ́dọ̀ sí kọrin tàbí bí dọ́kítọ̀.
Ayin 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 ayin. Olóṣó ti dàlùbáríkà, ó ti dàlùbáríkà, ó ti dàlùbáríkà.
Wà á ní lórí ìkéde mo bá owó yẹn mo bá wà sọ yẹn sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan owó wo ni owó kan ti wọlé. Ó ló ṣẹlẹ̀ mọ̀ kó ló fẹ́ kó sọ fún mi náà sí wọ́n kì í ní gbà má bọ̀ rẹ o, mo ń surprise fún ẹ o, that's what for you o, nǹkan sì ní báwọn kan sí ojú tí wà wọlé out the gate. Ojú wa ní ìsọkọ fún ẹ àjọmọ́ra wa ni ó ti yẹ sí tẹ́lẹ̀ pé torí pé ó kọ́ ọmọ kan wà lójú ẹ̀ tó ọmọ ẹ lójú ara tiẹ̀ ó kọ́ bí ọmọ ẹ sí wọn ó kọ́ àwọn ọmọ kan pákéjì ni wọ́n fẹ́ kó wá fún mi gbà fẹ́ surprise mi tó kọ́ wọlé wá fún ọ lẹ́nu òní mí ni kò tó bá ti rí ẹ ẹ òkè rí ó ti yẹ sí máa fi gbogbo ìlú báyìí ẹ.
Àjí, àjí, èmi á fẹ́ ṣe surprise yẹn á wá jẹ́ ọmọ.
That's good. Ó gbọ́ ẹ wọn
Mi ì tún lè máa fi ọmọ dẹ́rù bá ẹ mọ̀ náà tí mo mọ̀ pé mother fuckers làwọn méjèèjì.
ẹgbẹ́ owó tá a pè
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Surprise tí èmi mú wá fún ẹ, kò kì í ṣe surprise ẹ. Big surprise. Ó dẹ̀ wà better. Bí wò ó ṣe tẹ̀lé mi.
wọ́n yìí wọ́n yìí pé kọ́tí òní mí ní dàbí láàmú ní tẹ̀kẹ́ sí pẹ̀lú ẹ̀.
Oh, we can't.
Wọ́n yìí pé kọ́tí òní mí ní dàbí láàmú ní tẹ̀kẹ́ sí pẹ̀lú ẹ̀. Ẹ wá kí ló máa ń ṣe àwọn ìbáyìí gan-an sóyè àwọn èèyàn kì í lọ́pọ̀lọ́ àbí orí máa ń dàrú ni.
Imagine owó park mọ́tò sí ó ń bọ̀ sí park mọ́tò block gate gate ló nílé mọ́lẹ̀ ọ̀rẹ́ náà sì pé àwọn tó lébọ̀ wà àwọn gbélé sí park mọ́tò ọdún compound bá fẹ́ wọlé tó bá mọ́tò kí fọ́ glass mú glass kí fọ́ dànù gbà àbúrò táyà méjì mo ẹ̀ mo jòlè kalẹ̀ á ní mo ti bẹ̀rẹ̀ á ní mo bá àdúgbò máa burú àdúgbò imagine so ṣọ́wọ́ lélẹ̀ ẹ táyà kọ́ àwọn ọ̀nà ọ̀nà àti jì bí ẹ̀sìn máa ń wọ̀ ẹ̀ bó ṣe wà yẹn sí obìnrin wà bó ṣe wà yẹn idiot mọ̀ rí bàbá lọ́wọ́ tiẹ̀ ó yá ìpàṣẹ ọ̀nà ẹ̀fọn mi dàgbà yìí mo tó mọ̀ pé tó ń dààmú láàmú ò ní kọ̀ọ̀kan tó fún mi rárá ó ní àti àti gbóhùn yà mt kí ní láàrin ìgbà kó sọ̀kan tá ń jà ẹ̀ ó ní sọ̀kan tó kọ̀ọ̀kan mọ̀. Ọ̀rẹ́ mo bì ọ́ lọ́wọ́ ẹ o fún mi lẹ́sìn lọ kó sáà mọ́tò ní mọ́tò ṣé yẹn ni ìbí ẹ àṣà gọ́sàn bì lọ́wọ́ ẹ ni fún pàṣẹ fún mi ní àwọ̀ ẹni ìjáde káàkiri.
Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. Mo ní ẹni tí èèyàn bá gbéyàwó bọ̀ wá bá tó gbà. Àwọn tó wà sọ padà ní wípé ṣáwọn ọmọ olóṣèlú ni mo bá fi ṣe surprise fún ẹ ní.
Ó jọ lójú èmi nìyẹn ni
Mo ní no, mo na focus àwọn méjèèjì ká ní ẹni ni ò kì í ṣe surprise. This is the surprise. Ẹni lè. Ọ̀rẹ́ mi, má ṣe rẹ léṣe.
irú ọ̀sẹ̀ mi yọ̀ bẹ́ẹ̀ ni èmi ẹ máa yọ ní mi dùn ní ọ̀rẹ́ mọ́tò ọ̀rẹ́ mọ́tò
Inú ẹ ló dùn tó yà mí. Àwọn dáàdi wa, wọ́n ní aṣọ tá a bá bá lára egungun kékeré ló ṣe.
kéegun lọkùnrin tẹ́gùn ló ṣe ni
Ẹ̀ka tó bá ní ti pàdé ẹ̀ mà ní.
làṣọ. Òbí ọ̀rẹ́ mi báwo ló ṣe ṣàkọ̀m lọ́wọ́ tí máa ti àbíkú ọ̀pọ̀ fúnra wa náà lọ́wọ́ ní kó wá ra mọ́tò òun tẹ̀ ń kówó jọ kówó jọ jẹ́ kí n wọ́n kó bàjẹ́ àbí òdọ́gbọ̀n sí.
Tí wọ́n bá sọ fún mi ní last week wípé ọ̀rẹ́ ó máa ra mọ́tò ní wíìkì yìí o, máa sọ pé irọ́ ni.
Èmi náà kò ní mo lè gbà mo kó wọn ágìw
Àmọ́ tí ẹ̀dá tó bá ti pẹ́ tó ti ń tiraka, tó ń struggle, kò yẹn tó ń hustle, you understand, add to your hustling, tó sì add more, kálàánú kan yẹn tí wọ́n máa ń sọ tó bá ti wọlé dé, gbogbo nǹkan kan máa turn around, you get what I'm saying?
máa dé. So ọ̀rẹ́ mi mo tún tàbí sí pé aláàánú kan wọlé wẹ́rẹ́ wẹ́rẹ́ wa jọ tààlà nù bọ́sà ẹbí àti mọ̀kọ́ ìbàtà ní wọ́n zù náà ni wọ́n tó tà sí wàtá aláàánú kan aláàánú tó bá ti rí náà bọ́ ṣe àánú fífi náà kò pọ̀ jù tààlà ní ọ̀gọ̀ fẹ́ mọ̀ láàánú.
Àwọn tó tún lóye jù wá lọ. Wọ́n ní pé tó bá ti rí aláàánú kan yẹn bí aláàánú 1 million wá dàbọ̀.
Ẹ mọ ẹ yé mi tààlà ní ọkọ mi fẹ́ mọ̀ gangan tààlà ní ọ̀gọ̀.
Nígbà tèmi dẹ̀ rí, mo dàbọ̀. Mo tún wá jẹ́ kó yẹ pé ọkàn mi yẹn níbi tọ́lọ́run dàgbà sí, tọ́lọ́run rẹwà sí, tọ́lọ́run dúró sí nínú ayé mi ló ń sọ fún mi pé òun nìyẹn o. Èmi náà dẹ̀ sọ fún ọ.
Baby, máa miss ẹ o.
I'm gonna miss you. Wọ́n bó ṣe ń ṣe mí gan. Ó ń ṣe mí bíi pé kí n má lọ lé.
Are you serious? Dem má lọ gbà ẹ́.
Yeah,
Talawa.
mo ti gbẹ́ra mi ṣe àwẹ̀ ọ̀rọ̀ pé tàlàwà lókè. And your friend is looking at us.
Àbí o, káwọn kan wà lọ forí gbalẹ̀. Kíni?
Ẹ jọ̀ọ́ o, ẹ má wọ̀ wá lórí o.
Abẹ́ẹ̀jú ó lóòótọ́ bó ṣe sọ.
Ẹ àfi sùúrù, èmi ò jówú o.
You don't say that.
Olówó ni.
Nítorí wípé mo wà níbí báyìí, mo bá olólùfẹ́ mi sọ̀rọ̀ ìfẹ́. Ọ̀rẹ́ wa ń wò wá. Mo máa gbé yín jáde lọ́la.
Wow.
Àtẹnu inú ẹ̀ ti ń dùn, ó ń láìkọ́ owó epo bíi.
Ah, inú mi máa dùn gan o. Ẹ ṣáà mi ṣọ̀pẹ́ wá gbé wa jáde ṣá.
You promise, àbí?
Yes, of course.
Serious. You are expected tomorrow then.
Yeah, give it to me.
Bye.
All right.
Yeah, bye.
Ẹ take care o. Ẹ dàbọ̀. Ọ̀rẹ́ mi ọwọ́ èkó.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí pure water tó bọ̀? Arákùnrin, arákùnrin, báwo làwọn tó sìn jáde ń sìn, báwo ló ṣe jẹ́ sí yín? Bó ṣe sìn jáde bọ̀, Olúwa mú mi rí àwọn kankan sí wọn. I mean, báwo ló ṣe jẹ́ sí yín gangan gangan? Ẹ má bínú sá o.
Obìnrin méjì ló sìn mí wá síta. Èwo nu wọn gan ni ẹ̀ ń refer sí?
Èyí tó ga, tí ò sanra púpọ̀ yìí, tó wọ blazer suit, òun ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay. Èyí tó pupa tó wọ blazer suit yẹn, girlfriend mi ni.
Bẹ́ẹ̀ni.
So the second lady yẹn, ọ̀rẹ́ títí ẹ ní.
Ẹ máa bínú o. Bẹ́ẹ̀ ṣe wọ́n ń sọ̀rọ̀ yẹn, èmi Ọlọ́run sọ àwọn nǹkan fún mi. Ègbé ni fún ẹni tá fi rán tí ó jẹ́. Ègbé ni fún ẹni tá fi rán tó ń jẹ́. Bí mo ṣe mú mi lẹ́ẹ̀kan yẹn, èmi Ọlọ́run fi yé mi wípé ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, a fẹ́ rí mi pé ọmọ alálùbáríkà ni, olóríire ọmọ ni, ọmọ tó jẹ́ pé tó bá wọnú ayé yín, inú ayé yín á tàn mọ́lẹ̀ sí i. Ìbá dára, ìbá sàn tó bá lè wọnú ayé ọmọ mi arábìnrin yìí.
Pastor, ìgbà tẹ́ béèrè tán lọ́wọ́ mi sìn, mo sọ fún yín pé ọ̀rẹ́ mi lásán ni, just bí wọ́n ṣe máa ń ní boyfriend náà ni mo wá ní òun náà as girlfriend, so she just my girlfriend.
Arákùnrin, tẹ́yin náà bá ṣe àkíyèsí, ẹ rí wípé àwọn nǹkan kan ń change fún yín. Tẹ́ bá nawọ́ sí nǹkan báyìí, ọwọ́ yín máa ń tó.
But pastor, mi ò ní any plan fún dé level wípé à ń fẹ̀yàn sílé or something.
Arákùnrin, àfihàn mi jù bẹ́ẹ̀ lọ.
Àlàáfíà sir. Ó dẹ̀ possible ṣá láti fẹ́ olóṣù ọ̀sán. Is that possible?
Ọ̀rẹ́. Tọ̀tọ̀ wà nínú ká náírà mi ọ̀gàn tó lórí ọ̀gàn yìí. Mo ti kọ́ ayọ̀ ní o, mo ti ronú lọ jìnnà jìnnà ní. Káyọ̀ ní o, ọ̀gá mọ́tò. Àṣé pé orí wà lára olóṣù náà.
What did you just say?
No, mo mì pé ọmọ tàjọ pàdé ní bá ta kó wọn méjì ta kó wọn fún wọn lẹ́nu ká wọn ṣe wọn ká ṣe wọn lẹ̀ ló wá di olóore di pé
Torí pé ó jẹ́ ọ̀rẹ́ mi, òun ni mi ò ṣe lè ṣe nǹkan tó wà nínú alára àtàwọn ló bá mi dánwò tí bá jù ní kò ní gbọ́ràn láyé.
Ẹ̀ẹ́ ó di ìyàwó. Má bínú, má bínú à. Ọ̀rẹ́ ọkọ̀ mọ́tò yìí ó dúró rẹ̀ pẹ́ńsù wọn ni pẹ́ńsù ni pẹ́ńsù ó gbẹ ó nà tán gangan.
Hello. Pencil kan lé ẹ̀kọ́ pé báyìí ló máa pè é.
Ṣé wọ́n ti wọ́n ti wá get out?
Ẹ wàá fi sọ pé pen. You know you call it pen.
Pẹ́n pẹ́n eléyìí ṣe pẹ́n eléyìí pẹ́n lè máa ra pẹ́ńsù tọ́lọ́ sẹ́ lẹ́yìn pẹ́n máa wọlé.
Now we call it pencil. Nípa ẹ̀rọ
Àbá bá ọkọ̀ ọlọ́run wa ọ̀yà ká gbọ́sẹ̀ wò.
nǹkan tó yẹ kó ti kọ́kọ́ sọ ní bóyá sọ fún ẹ pé káà mi lélẹ̀ wọn pé really? Oh, jẹ́ kí gbọ́ṣẹ̀ wo sọ yẹn.
Ẹ ó yà mí lẹ́nu ó yà mí lẹ́nu ọ̀kẹ́ mo tó bá wà lóye jẹ ọkọ̀.
Orí pẹ̀lú àmà ṣe fún mi. You drive it carefully.
Kọ́mi driving kọ́mi láyé gbégbá yẹn.
Akẹ́kọ̀ọ́ tí ìwà ẹ̀ṣẹ̀ ra máa ń gúnyàn.
Wá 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 ọmọ tó ṣe mi lọ jìnnà káwọn fún mi lápá ẹsẹ̀ mi àwọn sáré change ó máa mú tá gbà tó wá fún wọn náà nìyẹn ayé pé ọ̀rẹ́ mi wá fi wá.
Kí ni mo wá fún? Kí ló ṣẹlẹ̀? Ó dọ̀la ká tó dé gbọ́ṣẹ̀ wò.
Wàá ṣe eré, wàá ṣe eré, wàá ṣe eré ọmọ mi.
Careful driving.
Ó gbé dé ni o.
Ọ̀ṣọ́ ara mi.
Wọ́n lè ní ti o. Ọmọ ẹ̀dá ni ó tó orí bí ọ̀tá rẹ̀ tá a pàdé ní bá.
Oore ńlá, oore ńlá, oore tó ju oore lọ.
Ọmọ tá a pàdé ní bá.
Bó o ṣe fi yẹn lẹ̀ àní kò test ẹ̀ test run. Oya, oya. Yeah. Careful driving guy. Careful driving. Careful driving.
Hello Yetunde, gbọ́dọ̀ wà náà, where are you now? Ṣó wàá mọ́ ni, má ṣe báyẹn o, mi ti mú kankan o. Mo ti wà ókè pẹ̀lú ẹ, àwọn tí múra ẹlẹ́ kankan ni, àìní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ, ẹ àṣìṣọ́ àná. Ẹ má ṣe báyẹn fún mi dárí à. Ẹ bẹ́tà ó bẹ́tà ó bẹ́tà ó bẹ́tà ó bẹ́tà ẹ má pè é. Má mú yẹn wá o, ó bọ́ mọ̀ ẹ ṣá, wọ́n sọ fún pé òun fẹ́ ṣe kankan fẹ́ ṣá, ó fẹ́ máa play mi ní reference mi ni o. Tó mo ti wà ókè mo ti mú nǹkan.
Àwọn nǹkan tó fọ́ọ̀nì sí mi náà rẹ̀. Mo ti ṣe bọ́mọ yẹn sọ̀rọ̀, mo ti mọ̀ pé kò lè wá. Nígbà tó wá gba ṣọ́ọ̀kì yẹn, orí wo yẹn ṣe ṣọ́ọ̀kì yẹn ṣe báyìí.
Àkókò rẹ̀ wá wà. Ẹ ẹ
Ìyá náà bá gbé lọ.
ọ̀rẹ́ Wọ́n tó bọ̀ yẹn. Hello, hello, hello. Ṣé wàá pa? Pàǹtí ló sọ. Ọmọdọ́lá, ọmọdọ́lá, ṣé wàá kè? All right then. Wow. Hello, hello.
Wọ́n lè jọ wá ń sọ láti. Ṣáwọn ẹ̀ má dá wọn lóhùn o. Mo ti sọ ní last week tí mo lọ yẹn.
Dialogue yìí jẹ́ kí wọ́n.
Ṣé mo ti bí ẹ̀wà ni? Oh my God.
Hello. Ṣé wàá pa? Wow, mi rò pé kí ni wọ́n fún yín àti kí lè fẹ́ mu? Ok, ẹ gbé ká ṣe báyìí. Tí wàá ní máa gbé ká join table àwọn ẹ̀ka ní wọ́n ṣe fàájì. Wow. See how. Ojú ẹ̀ ń tán o, what's the name? Ọmọ ṣe ni, wọ́n jẹ́ pé ẹ̀mí ìjọ ọmọ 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 ni, ọmọ lọ́lá, ìwọ ọmọ ṣe ni. Wow, ó jẹ́ pé orúkọ yẹn, ètò ìdí méjì ẹ̀ ń ṣe ọ̀rẹ́ ara yín. Ṣé ọ̀rẹ́ yẹn ṣe àgbo ìdádúgbò lè gbé yìí? Kí ló wá ṣe é báyìí? Fun. Wow.
Ṣótọ́ ṣèbí mo sọ fún ẹ pé ọmọ yẹn ní ìgbà yìí. Mo sọ fún ọmọ yẹn ní ìgbà lóní ká máa tẹ̀lé wọn, ká máa tẹ̀lé wọn.
Ẹ ọ̀rẹ́, àwọn obìnrin kọ́ táwọn babes fẹ́ mu náà, òun rojọ́ rojọ́ látẹ̀kọ́ mẹ́.
Mo ti wà carried away.
Wà kẹ́yìn àtọ̀.
He is a lover boy.
Yeah, that's me. Obi máa kẹ́ ẹ̀ gan, máa kẹ́ ẹ̀ gan. Wo o máa ń gbóbi mẹ́tò mi ò róbìnrin rí. Wọ́n gbọ́ àwọn ọmọ àṣàjẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tí ò róbìnrin rí. Ṣé wàá fi kí ló fẹ́ mu kí ló fẹ́ fún ẹ? Anything. Ẹ ṣó ọ̀rẹ́ tí ká ṣe báyìí, ó ní anything ọ̀fẹ́ mú sí. Bí ká kó lórí bí ẹ̀ ká gba òróró ká lè máa wọ̀ láti sìn lọ. Torí a lè wọ láti sìn, a lè wọ any time. From here to anywhere, ká lè wọnú ara wa wọ stand.
Kí ló fún ọ lárí dájú pé òróró ló fẹ́?
Ah, wọ́n máa mú òróró ojú tí mò ń wò yìí, ojú yìí mú òróró, ojú òróró lélẹ̀, àbí ẹ̀ kí mú òróró, ẹ̀ kí n jọ̀gẹ̀dẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pa ẹ máa ń bo jẹ, ẹ máa bọ̀gẹ̀dẹ̀, ẹ máa sátani máa gbọ́gẹ̀dẹ̀ jẹ ojú tí mò ń wò yìí. Ẹ
Bájí.
Máa tẹ̀lé mi fún ọ, máa tẹ̀lé mi ojú tó tí mò ń wò yìí wọ́n ojú gbé ọkọ̀ mi sára wúyẹ́ àbí ẹ̀kọ́ mi sára wúyẹ́. Irú ok lọ ṣe báyìí. Ẹ bẹ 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 máa dà ẹ bá fún wa lóróró. Má ṣe ilé ayé ló ń gbé ẹni tó bá wá ṣe tó ní gbé kílẹ̀ fẹ́ ṣe fóun máa jẹ́ kó mọ̀ páyé wà máa jọ lé mi lójú.
Wọ́n ni wọ́n ló ń béèrè mi. Àbó má bínú. Ó ní iṣẹ́ kan tèmi ń ṣe ní ẹ̀yìnkùnlé ni òjẹ́ ń tètè yọjú sí ọ, má bínú. N ò sì gbọ́dọ̀ filẹ̀. Nígbà mo wá parí gbogbo ètò tí mo jó gbogbo ẹ̀tọ́ gúdúgúdú, òun mo tó àdá olóhùn. Má bínú. Ẹ sí ọ̀wá sí mọ́ Màríọ̀.
Ẹ sà kó wa máa sin náà ní sà. Ẹ sà, ìyá kan ló jẹ mí sà.
Ìyá jẹ ọ́.
Ìyá jẹ mí sà.
Bó ló ti ṣẹlẹ̀?
Ẹ ṣe sà. Ọ̀rẹ́ mi kan ní sà. Ilé mi ló ń gbé, ilé tí mo sanwó ẹ̀ ló ń gbé. Oúnjẹ tí mo rà sílé ló ń jẹ. Ìgbà míì gan aṣọ mi ló máa ń wọ̀ jáde. Mo mú gẹ́gẹ́ bí ọmọ ìyá ni. Ó dẹ̀ ní ọmọbìnrin kan tí mò ń fẹ́ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà mi. Ọmọbìnrin yàrá ló ọmọbìnrin jẹ́ fún mi. Mo máa ń fún mi ní àwọn ọkọ lóríṣiríṣi. Kí ni ọ̀rẹ́ mi rí pé ọmọbìnrin yẹn ní aláàánú mi báyìí? Ó tán pé ìgbà lọ́wọ́ mi nìyẹn.
Lọ́ba gbà.
Kódà sà, bí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí sà, wọ́n ti mọ́jọ́ ìgbéyàwó báyìí.
Ẹ gbà mí. Ẹ kí lọ wá ń wò tó e tásìkò yìí tí wọ́n ti fi pé wọ́n ti mọ́jọ́ gbéyàwó kó tó wà kàn sí mi.
Bọ́ ń bínú bàbá, bọ́ ń bínú nìyẹn. Ọ̀pọ̀ ẹni tó bá ti níyàn yẹn máa jẹ́ ni. Omi mi ò níyàn ni.
Wo wájú òye ní ìsèpẹ̀tọ̀, ó ti lẹ́ni mọ́sẹ̀ ò gbọ́dọ̀ mú gíga. Ó ti ní bàbá ń gbẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ bó ti ń sọ̀rọ̀ yìí, kò síkú tí ọ̀pá ọmọ bẹ́ẹ̀ mọ́ sọ fún. Irú ẹ̀dá burúkú wo ni ńlẹ́ni tó gbà á lé tó ń fún lóúnjẹ, ń gbélé ọ̀fẹ́, ń tó ń wọṣọ ẹ, ọwọ́ àwò pẹ̀tọ̀ òun ò ní tóun èsì ẹ lóore mọ́ o, ìyàwó ẹ lókùn tó wọn gbà.
Mo ti gbà báyìí.
Ẹni ibi ni o, ẹni ibi ni. Wọ́n á sọ fún pé tọ̀ ó ti ní bàbá ń gbẹ́jọ́ o, wọ́n ti lé èèyàn kan tó yẹ pé òun àti Jésù wọ́n sún mọ́ra wọn ní olùgbàlà lòun náà, wọ́n wàá gbà ọ́ là. Irú ẹni bẹ́ẹ̀ bá díẹ̀ bá dání lóògùn téèyàn bá fọ lẹ́yìn ṣó bàjẹ́.
Kò burú sá, ẹ̀yin ẹ bá ń fọ, ẹ̀yin ẹ bá ń fọ.
Kò sí ní tó bàjẹ́ ńbẹ̀, kò sí wàhálà. Wọ́n jọ lójú ọ̀wá ń lé bìbà bí ẹrù ni o, kódà wọn ò ní gbowó lọ́wọ́ ẹ̀. Ńgbà ó bá dáhùn tẹ́ tó bá rí sí ẹ̀ ní ọwá fún mi nínú tó bá wọ̀, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún. Wo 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 ọmọ wa ròyìn mi káàkiri àgbáyé pé tọ̀ èèyàn kẹ́tọ̀ wà tó fara pẹ́ Jésù, èmi ni, èmi Oṣóbọ́lá ni, ń bọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ díẹ̀ bá dání lóògùn tá a bá fọ lẹ́yìn tó burú.
Ń bọ̀. Ẹ ṣe kò sà. Ẹ ṣe kò sà. Ẹ rà sà, ẹ ṣe kò sà.
Ó ẹ̀yìn ibi awíládé yìí, bọ́mọdé ò débi ẹrù lẹ̀rù òní bà. Sórí ọmọkùnrin tó ní ń bọ́ lu obìnrin àbí kí ló ti ń pè é ní. Sórí wọn pè jáde àyín báyìí. Sórí márùn lògùn ẹrù bí èbú aláwọ̀ funfun bá rù ọrùn ọwọ́. Ibi tá wà yìí gẹ́gẹ́gẹ́gẹ́ la ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Wọ́n wàá pe ọmọkùnrin tí ó ní ń bọ́ lu ìyàwó ni. Wọ́n pè jáde báyìí. Bí n bá ti wá pè jáde bó bá ti ráwòrán ẹ̀, bájínẹ̀tì tó wà lọ́wọ́ mi ọ̀kẹ̀kẹ̀ bó ní gbòógà ni ó bá gbọ̀ràn lọ, ni wọ́n bá máa fẹ́ ìyàwó ẹ̀ lọ láyé lọ́ba.
Bàbá, tí n bá gbọ́ ní dára sá, ẹni pé ẹ máa pe ọ̀rẹ́ mi yẹn, ajáde nígbà ibi fíìmù, a máa rí wọ́n náà wọn.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Bàbá, ṣé yẹn possible sá?
Mo sọ̀gùn fún ọ ní ọ̀jẹ́. Ṣé ìwọ ti kú náà? Èmi ni Oṣóbọ́lá fúnra mi. Ìpín kákáká ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbín. Ọ̀yá wo ń bọ̀. Ọ̀yá o, ìjú abá pégún báyìí léegun jẹ́. Ìjú abá pòrò lóró gbìyànjú ya. Arákùnrin o, mo fẹ́ fojú kan lónìí òní tí ń bá sì ti rí ọba yìí kú ní tààràtàrà ọ̀tún jẹ̀bi ayé mọ́. Jáde.
Àwọn kan tí mo sọ pé a ní ìdí.
Ṣé ó dẹ̀ máa lè ṣiṣẹ́ fún nǹkan tá a fẹ́ lò?
Bàbá, ó ní lóòótọ́.
Ń tó ń ṣe mílíkì, ń jẹ̀yọ̀, ń gbádùn ara rẹ̀ sórí owó níná ní bẹ́ẹ̀ mo sọ fún.
Tí ò bá ní dàmí ní mi wá sí, pàápàá jùlọ iṣẹ́ yìí mo ti wà ní ìsìn fún 15 years.
Kí wàá ló dé tó yẹ pé wọn ò ní ju báyìí lọ?
Ṣé wàá lè lẹ́ sọ̀rọ̀ rẹ̀? Eléyìí dàbí gẹ́gẹ́ bíi pé àpẹẹrẹ ohun tá a fẹ́ lò, kò tá a fẹ́ jù báyìí lọ, ẹ má yẹ kí n gbẹnu wọn sọ. Ẹ jọ tí wọ́n máa ń lò 15 tons ní mẹ́ta, ẹ lè bá gẹ̀ẹ́tì ẹ̀ 15 tons mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Mélòó lè fẹ́ kà lẹ́yìn Adépèlé? Iṣẹ́ tá a ti ṣe láti yọ ọdún wò. Ńgbọ́ ọjà. Tons mélòó ló ṣe lọ já níjẹta?
Tons mo lọ supply gan sef 17.
Irọ́ ni.
Ìgbà nínú ìdí gan.
Ó dà ní tí à ní pẹ̀lú wọn báyìí.
Ó kárí láyé, ọ̀yá ọkùnrin làdá gbà ọwọ́ akọjú ẹ̀ ọ dáàbò.
Kí ni fún?
Bẹ́ẹ̀ mọ́tọ́ fún ọ. Wọ́n pátápátá ìyàwó ti di tọ̀dọ̀ tiẹ̀ wọ́n ló lóbi àǹdẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ báwẹ̀ tẹ́lẹ̀ mi tẹ́lẹ̀ mi.
Ẹ bá omi omi ẹ bá wà gbé ẹgbẹ́ ẹgbẹ́.
Òkú dìde, òkú dìde, òkú dìde, òkú dìde, kó jí, kó jí, torí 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 lẹja ńlá ń sọ níbú omi. Òkú dìde, kó jí, kó jí, tìdí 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 ńlá fèmùjò mìíràn ní sàárẹ̀. Òkú dìde, kó jí, kó jí, ti gbogbo ara, ti gbogbo ara, ti gbogbo ara ńlò pìpì fi gbọ̀n yẹ́. Wíwọ́n ẹkùn ọmọ ògbọ́nrán gandan, àìwọ́n ẹkùn ọmọ ògbọ́nrán gandan. Mo ní ta ni ó rẹkùn, àní ta ni ó tẹkùn? Mo ní ta ni ó tẹkùn, àní ta ni ó rẹkùn? Ẹni tí ó tẹkùn àtẹni tí ó rẹkùn, òkèèrè lókèèrè ńlẹni tí ó tẹkùn àti tẹni tí ó rẹkùn ń gbé. Oró tá a dé pín ńlá ṣe ń fi pín ọgbà, oró tá a dá gìtà ńlá ṣe ń fi tà dáná, oró tá a dọ́jẹ̀lẹ̀ lù ńlọ ṣe ń ro jẹ̀ǹtítí jẹ̀ǹtítí. Yẹmí ọmọ Àṣàbí o, gbéra gbéra tìjàtìjà. Yẹmí ọmọ Àṣàbí o, gbéra Gbéra togun-togun, Yẹmí ọmọ Àṣàbí o, gbéra gbéra tìjàkadì tìjàkadì, ó yá lọ ṣòro bí agbọ́n, ó yá lọ ṣòro bí agbọ́n, nítorí bí agbọ́n bá fẹ́ ṣòro wọn á tìdí bọ́lé, bí àláàmù bá fẹ́ ṣòro wọn á tìdí balàpà. Ó yá gbéra dìde kó lọ ta wọ́n bí oyin, gbéra kó lọ ta wọ́n bí oyin, gbéra kó lọ ta wọ́n bí agbọ́n. Yẹmí ọmọ Àṣàbí o, bá a bá pòkù ní kókó, alàyè á dáhùn. Gbéra ǹdẹ tìjàtìjà.
Èmi Shevchenko, Shevchenko kò lè work, kò lè work. O lè escape, escape. O lè escape, escape. O lè escape, escape. O lè escape, escape.
Àfà tí o bá ṣe yí pé àwọn èèyàn máa sọ pé yóò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òkú láì dáa ni bí bàbá yé bàbá mi ò ní dáa wa. Inú lọ́nà máa wà. Ayé mọ̀ kọ́ tọ́ta sí mi láyé kan sọ bẹ́ẹ̀ ni àfà.
Làkọ́dọ̀ wà sọ iná lè ínsánù bí wọ́lídẹ́yì ihsan.
Fine, mo tún sáré lọ, mo lọ gba police report wa, mo fún wọn. Wọn ló ní ìdẹ̀jẹ̀, mo fún wọn lówó ẹ̀. Wọ́n tún wá sọ pé kí n deposit in case of anything táwọn bá need. Mo dẹ̀ deposit síbẹ̀. Mo ní òkè, mo sáré lọ ṣe nǹkan tó wà very important. Wọ́n gba contact mi sílẹ̀ ibi kọ́ pè mí in case of anything. Tí màá jáde síta báyìí, the same person tí mo sọ fún ẹ yẹn, ìṣèlú dàbí pé wọ́n yọ nǹkan lára ẹ̀. Ó kàn ń behave bí ẹni pé bí alárùn sí. Ó bá tún yọ sí mi pé bó ni mò ń lọ. Mo ní kí ló dé, ṣé bí ẹni wèrè gangan ni? Ó ní irọ́ gangan gangan wípé kò tí ì jí ẹ tí ó bá dé wọ́ọ̀dù, ó ní wèrè ò tí ì jí, pé dandandandan òun gbọ́dọ̀ rí kí wèrè fẹsẹ̀ méjì rìn síta kí tó kúrò níbi tí mo wà ẹ́. Mo bẹ̀, mo bá sọ̀rọ̀ dẹ́fẹ̀dẹ́ kọ́ tún bẹ̀ ṣe ló tún bá yẹn jà. N bá wọ̀ ọmọ lọ́wọ́, ló bá di wàhálà láàrin mi àti ẹ̀. Ìta fi po alẹ́ 3 hours, ó faṣọ ya mọ́ mi lọ́rùn náà. Sógbà tẹ́bi tẹ̀ máa fi wá tá fi wá parí ẹ̀ tó fi bá wa settle ẹ̀. Ó kì í bá wo ojú fún mi, ó lé ní 40 missed calls tó ti pè mí ní company mi ti fẹ́ lọ gbaṣẹ́. Bá ò pé kí ni mo fẹ́ ṣe, ṣé mo fẹ́ wọ aṣọ tó ya dé bẹ́ẹ̀ ni? Bá sáré délé, mo change. Bá tí máa dọ̀hùn báyìí kí n parọ́ fún ẹ, MD wọn ò jẹ́ kí n wọlé o. Gbogbo àwọn tó ti ń rẹ́rìn tó yẹ pé wọn ò jẹ́ kí n wọlé, kódà wọ́n ń jọra wọn ni à tó já sí pé ó dà pé wọ́n ti conclude, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Kí ló ń try láti sọ fún mi yẹn?
Contract yẹn ò bọ́ sí mọ́ nìyẹn o.
Ó mì pé contract yẹn ò bọ́ sí.
Kò bọ́ sí mọ́ o.
Oh my God, ó mì pé contract yẹn ti bọ́. Tèmi dẹ̀ ti believe pé at least má tiẹ̀ supply wọn ní granite, mo máa mo mọ nǹkan tó yẹ kí n rí ń bẹ̀. Oh my God, ó dùn mí o.
Délé, fi gbogbo ọ̀rọ̀ granite sílẹ̀. Ọlọ́ṣà ló ń yó wa látijọ́ tó ń bá àṣírí wa. Ìtò kan mi lómi lójú kankan ni mo fẹ́ sọ fún ẹ. Délé, gbà mí rà mí kalẹ̀. Ó jẹ́ mọ̀ pé the same rè tí mo sọ pé ó máa ń torment mi àti ìyàwó mi lójú oorun, mo lálàárí ìyàwó mi lálàárí, kódà ìjọ tí ìyàwó mi tún lálàárí ńjọ́ kan báyìí, oyún bàjẹ́ lára ẹ̀. The same wèrè yẹn kankan mà ni mo gbà. Ìyẹn ló jọ mí lójú jù tí mi ò rí rí láyé mi o. The same wèrè mi lálàárọ̀ ẹ̀rì kí n ríran lójú oorun kí n tún láìsẹ̀ tí mo ti mọ̀ rí.
That same wèrè tó ló máa yọ síyàwó ẹ lójú oorun.
Délé, Ọlọ́run.
Òun gangan ló fi mọ́tò gbà.
Kò yé mi.
Anyway, ó dà yẹn pé ọ̀rọ̀ tí ń fẹ́ níyànjú bọ̀. Owó Yorùbá la máa lù sọ̀rọ̀ yẹn o. Yorùbá lẹ́yìn tí Yorùbá ní jẹ́ kéèyàn jẹun yó, èèyàn á yọwọ́ ẹ̀ kó láwo ni.
Ìwọ tún dé pẹ̀lú gbogbo àwọn àwàdà ẹjọ́. Báwo ni òwe yẹn ṣe jọmọ́ nǹkan tó wà lẹ́wà? Kò yé mi, jẹ́ kó yé mi.
Àwọn olóyè sọ̀rọ̀ bí ọmọdé báyìí, nǹkan tí mo sọ yẹ kó ti yé ẹ. Owó Yorùbá la máa lù sí.
Àwọn àpá.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí?
Odidi èèyàn.
Ìgboro ní ẹ̀nà jára ẹ̀.
Délé, tún bẹ̀rẹ̀ àwàdà ẹ̀. Òkè tí ọlọ́pàá wèrè wèrè, ṣé wèrè jẹ́yàn ni? Kí ló fi ṣe kí ni?
Ìwọ náà mọ̀ kí wèrè ò kì í ṣe yàn. Jẹ́ ká mú kúrò ń bẹ̀. Best solution nìyẹn o, tèmi rò o.
Bàbá.
Oscar.
Bàbá àgbàlagbà.
Ojú ẹ̀ ń dán o.
Ọlá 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 yín náà ni bàbá. Tí ò bá sẹ́yìn, ta ló tún kù? Ẹ̀yin lẹ mọ bó ṣe ń lọ.
Anyway, Oscar, má yẹ ká fi fàájì bo nǹkan tí mo ṣe di torí ẹ̀ pé ẹ.
Wọ́n á ṣeré.
Oscar, èèyàn kan wà ní ayé tí ó ń dá ooru mú ọ̀rẹ́ mi, tí mo dẹ̀ fẹ́ kó fi ayé lẹ̀ fún ọ̀rẹ́ mi.
Èèyàn kan ń dòrú mọ́ àláyé.
Yà.
Àláyé ẹ̀gbọ́n, ta ló ń dòrú mọ́ yín? Èèyàn ní àbájọ̀nù àbẹ́ranko?
Káwa bá yín fún ní finishing. Èmi ò mọ nǹkan méjì àfi kí n fún yàn finishing.
Ẹ òótọ́ ni ọ̀rẹ́ mi sọ, ṣùgbọ́n òun náà ló máa explain everything fún yín, òun ló máa fún yín detail wọn tó bá ti sọ.
Ọlọ́wọ́ yín ló wà.
Oscar, ṣé orí mo kàn pọ́n lé pé èèyàn ni o, ẹni tá à ń sọ̀rọ̀ nípa ìwéré ni o.
Wèrè?
Yà.
So wèrè láti torí ẹ̀ tébù mátà ń bì báyìí.
Ìwọ ló kàn wo bẹ́ẹ̀ pé ṣé nítorí wèrè la ṣe wá jókòó sí ibà yìí? Ah, tó bá mọ nǹkan tí wèrè yẹn ń ṣe nínú life ọ̀rẹ́ mi, mo mí pé ní ìgbésí ayé ọ̀rẹ́ mi ò ní sọ nǹkan tó ń sọ yẹn. Best solution tí mo dẹ̀ mọ̀ ta ní for now ni pé ká yanjú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n nìkan ṣo náà ló lè bá mi ṣe.
Ẹ kò sí wèrè bàbá, àti wèrè ni àfin ni, kódà kó jẹ́ àfin oníwèrè, àwọn oníṣẹ́ méjì a máa fún finishing once and for all, àbí báwo?
I trust you.
Ẹ in tó kàn ṣẹlẹ̀ ni wípé bàbá, ẹ jẹ́ kí òun mọ̀ l'account, ẹ kàn fún 100K ká fi máa wọ̀ ọ́ kàn, àbí báwo?
Ọ̀rẹ́, owó kọ́ ni problem. Tó jẹ́ problem gangan tí mò ń rí bí ìṣòro, ó ní ọ̀rọ̀ orúkọ báyìí tó bá ṣẹlẹ̀ tó fẹ́ ṣe tán, ẹ kó má lọ di pé ẹ òkú tí ẹ sin ẹsẹ̀ ń yọ síta, tàbí kó má di bígbà tí Yorùbá fa gbùgbù tó fún un má lọ fa gbùgbù gangan ni.
Gbàgbé, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àṣà ṣe ti rí. Baba, you no tell am before you call us come here. Tí wà ní pé ẹ kàn fún wa ní àdúgbò tó wà ká tẹ̀ parí iṣẹ́ wa, àwa má bínú o.
Òun ò mọ̀ yín náà, so tó ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Ẹ ní bínú, ṣó ti yé yín?
Bàbá àgbàlagbà, tó bá jẹ́ ẹlòmíì ló sọ tí aláyé yìí sọ yìí, àbí tó jẹ́ lórí tébù mi náà ti sọ, mo mọ tí mo máa ṣe bọ̀ kémi tó dára nú mi, àwọn ìbílẹ̀ United máa ti dalẹ̀ rú jìnnà.
I trust you, I trust you, but má bínú, tilétilé ni.
Ẹ ti dára wa láti
Ẹ mọ̀ kò mọ bóyá ń lọ ló yẹ kó máa sọ nǹkan tó ń sọ yẹn.
Bọ̀ ìyẹn ti lọ, aláyé máa sọ bẹ́ẹ̀ mọ́, iṣẹ́ ti di ṣíṣe, chairman mi, kò sí wàhálà. Ẹ kàn jẹ́ kó òun mọ̀ l'account, 100K ẹ fún ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká máa fi ẹ̀wọ̀ kàn.
Oscar, ṣé orí gbogbo ètò ń sọ pé 100K kìíní kan yẹn ń ṣe big deal. Tá a bá kúrò mi bá ń sìn, owó wà ní mọ́tò, máa fún yín ní 100K.
Wàá ṣeré, chairman mi.
Ẹ ṣé kán kó ẹja wá àbí?
Ẹja báwo? Ẹja tẹ̀yìn sọ, èmi ò ń jẹ ẹja gangan táwọn tèmi mọ̀ nígboro, òun lèmi ń jẹ. Ẹ fóun ní pákéjì kó lọ bá mi ró lẹ̀ wá kí n máa bú sára.
Oscar.
Kọ́ ṣàwọlé.
Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, kí ló dé?
Wàhálà wèrè yẹn ti pọ̀ jù ní ayé mi.
Òfin Ọlọ́run gan pàápàá fúnra ẹ̀ àtòfin ìlú tí wọ́n ń pè ní law of the sovereignty kò fi àyè sílẹ̀ pé kí ẹnìkan kó gba ẹ̀mí ẹnìkejì ẹ pẹ̀lú ọwọ́ ara rẹ̀. Ẹ wá lọ pa, kódà kó jẹ́ wèrè. Ẹran tẹ́ ẹ rí táwa ń pa nígbà ọdún, ó ní bó ṣe jẹ́ ni. Kódà Al-Kùránì ò tó fún wa láyè láti kàn pa nǹkan abẹ̀mí ká pa nípakúpa. Ẹ̀ṣẹ̀ ni, ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá má ṣe bẹ́ẹ̀.
Kí ni nǹkan tá a lè ṣe báyìí? Ẹ jọ, ẹ ti ní kò sí nǹkan tó dé níwájú Ọlọ́run tí ò ní solution. Ẹ jọ tó lọ́nà àfà, ẹ jọ, ẹ jọ.
Tọ́ tọ́ tọ́, a jẹ́ pé a dúpẹ́ lọ́dọ̀ lọ. Ó tún kù tá a ṣe, ó tún kù tá a ṣe. Nínú tá a ṣe sì, ìgbà tẹ́ ẹ ti lé wá sọ́dọ̀ mi, ọ̀rẹ́ rẹ ti ṣàlàyé bí mo ṣe jẹ́ tẹ́lẹ̀. Àtún wá n tí ó ṣẹlẹ̀ báyìí ni pé wèrè tí ẹ pa òun, òkú rẹ̀ ẹ lọ gbé àwọn tá a bá ti rókù wèrè òun, ọ̀rọ̀ ti bù sí. Òkú ẹ̀ lè ẹ lọ gbókù ẹ̀ wá. Ńlá ńlá mọ̀ kátà ṣe. Òkú wèrè àfà tó bá jẹ́ ti olóògùn àtúpadà yọjú sí tó bá ti rí kẹ ẹ má jẹ ọpẹ́ o.
Ṣàfẹ̀sì ẹni tó máa jìyà láyé. Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn. Kò lè ṣì ẹni tó máa jìyà láyé. Bó pẹ́ títí ìyà ni ó jẹ gbẹ̀yìn. Àbámọ̀ kò ní tán sí wa. Àbámọ̀ ló ń gbẹ̀yìn àṣẹbí. Àbámọ̀ kò ní tán sẹ́ni gbogbo wa. Àbámọ̀ yóò ló ń gbẹ̀yìn àṣebí. Ṣàfẹ̀sì ẹni tó máa jìyà láyé.
How you doing? Yeah, mo wà, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. A gbọ́ pé òkú wèrè kan wà ní àdúgbò yìí tó kú síbí báyìí, and due to iṣẹ́ táwa ń ṣe, bro, a fẹ́ kí òkú kankan wà ládùúgbò kó máa rùn pa everybody, la ṣe ní ká wá síbí báyìí, ká wá gbé òkú yẹn lọ sí proper way tó yẹ kó wà. So mo ní kí n béèrè pé ibo ni wèrè yẹn wà báyìí?
Ẹ òótọ́ ni, wèrè kan kú síbẹ̀ yẹn, bọ̀ láàárọ̀ yìí náà ni àwọn council wa gbé lọ.
Àwọn council?
Yeah.
Àjọ má bínú àlàyé mi, jọ bó ló mọ táwọn council yẹn lè gbókun yẹn lọ.
Ah, council. Ah, ó fọ́ nìkan nígbà mi. Ọ̀rọ̀ council là ń sọ̀rọ̀ ìjọba nínà. Ìjọba gbé òkú, ó ń béèrè lọ́wọ́ tàwa pé kò possible now, wọ́n ti gbókùú wọn lọ nìyẹn.
Okay, sorry.
Àwọn council ti gbé òkú wọn.
Yeah.
No problem. Thank you, thank you, thank you.
All right, all right, you too.
Now, kí la fẹ́ ṣe? Òun bíbí ṣá máa lọ bá àwọn council pé.
Wà kò possible láti lọ bá council.
Council gbogbo ẹ̀kẹ́. Ah. Ah. Bàbá, wọ́n ti gbé o. Mo ṣe gbà pé òkú wèrè property ìjọba ni, torí tí ò bá rí bẹ́ẹ̀, lẹ́nu gbàwó sí gbàwó tó kú tí wọ́n ti sáré palẹ̀ mọ́ òkú ẹ̀.
Oh God. Ṣé kò sí wàhálà?
Ọ̀rẹ́ wa, wàhálà wà o, wàhálà wà o. Bẹ́ẹ̀ kí lè bá fọ́ tán, a máa takùn lójú ọ̀mọ̀ràn. Gbígbà ọwọ́ ò bá fọ́, a máa gún ọlọ́gbọ́n lẹ́sẹ̀ tí ó sì sojè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba nìkan náà ló kù tí ó yọ o. Kí orí ẹlẹ́dẹ̀ẹ́ ẹni tí bàbá rẹ pa kó dáríjì bàbá rẹ lọ́nà ọ̀run, ó nìkan lọ́nà àbáyọ fún ọ. Torí pé báyìí ààrókù wèrè, àráyè wèrè, kò sí ọ̀nà àbáyọ lẹ́yìn Ọlọ́run ọba nìkan. Wallahu rabbu samawati wal arda wa ma bainahuma. Lẹ́yìn ẹ̀, tí n bá ní o mú owó kan wá àbí kò mú nǹkan kan wá, wò ó, mo fẹ́ jẹun ni. Àáfàá mi ò sì fi kọ́ mi bẹ́ẹ̀, àáfàá mi ò fi kọ́ mi bẹ́ẹ̀ o. Lẹ́yìn táwọn àgbàlagbà bá sọ pé a ń ṣe tọ́lọ́run bá mi fún mi ní pé kò ṣe báyìí, that is the only thing I do for people. Kò sánà àbáyọ o. N ta máa ń sọ nìyẹn fáwọn èèyàn wa. Kò sáà gbé kan bì kan, àṣepamọ́ ló wà. Ẹni tó rò pé òun ṣe nǹkan kan, tó rò pé ayé ò rí òun, àbí tó rò pé ọjọ́ ti lọ lórí ẹ̀, Ọlọ́run ọba ò sùn, Ọlọ́run ọba ò sùn, yóò gbẹ̀san lọ́wọ́ kó wá. Wallahu fantaqamna minhum fakayfa kana aqibatul mukazzibin. Ọlọ́run ló ń lọ bẹ ẹlẹ́san tó máa gbẹ̀san látòrí ìran kan yìí débi dé ìran kẹwàá, kó wá bí ìran kẹwàá gan ni ń lọ náà ni. Ọlọ́run kó Ọyọ́ o, Ọlọ́run kó Ọyọ́ o. La ilaha illallah, la ilaha ghayruhu, huwa rabbus samawati wal arda wa ma bainahuma rabbul azim. Ọlọ́run yóò kó Ọyọ́. It's only God that can bring you out.